Wọ́n mà tún kí káàbọ̀ sínú ìròyìn ti àṣálẹ́ yìí o. Ní inú ìpàdé ọlọ́mọlú, èmi àti àyà náà wà ń bí o lórí ìròyìn lérèfé lágbà wọlé lónìí o. Lórí ọ̀rọ̀ USA lágbà wọlé. N tá ń gbọ́ báyìí báyìí ni wípé ọmọ tó jẹ́ ọmọbìnrin Elon Musk tó jẹ́ olówó ayé, òun náà ló wà number one. Ó sì ṣe ribiribi nínú gbígbé ọ̀rẹ́ rẹ̀, ìyẹn Donald Trump, wọlé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà. Lọ́mọ rẹ̀ ti bọ́ sórí ẹ̀rọ ayélujára o, ló sì ti ń jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ wípé òun ò ríra òun ní orílẹ̀-èdè Amẹ́ríkà mọ́, àti wípé òun ò rí ọjọ́ ọ̀la òun níbẹ̀. Nítorí kíni? Nítorí òfin àti àtẹnumọ́ Donald Trump pé tóun bá wọlé, òun ó fojú àwọn tìdíbọ̀dí, ọkùnrin sọ́kùnrin, obìnrin sóbìnrin hàn mọ́ bó òun ó fojú wọn gbolẹ̀ gan-an ni. Gbogbo òfin tó ní í ṣe tó dáàbò bò wọ́n, tó gbèsè wọn lẹ́yìn, ó ní gbogbo ẹ̀ lòun ó parẹ́ nítorí èèbò tó ṣe pẹ́ńsù náà ló ṣèrè ṣá o. Ó sọ, ó ní ẹ̀yìn abọ́ ẹ̀yìn gbaná yín àgbàdo sí láti jọ ìkí wá sóun nìkan ló ń ṣokùnfà tí ọmọ ìró tó fẹ́ kó ń bẹ́ o. Ó sọ, ó ní ẹni tóun ò tiẹ̀ gbádùn ni. Àwọn èèyàn wá ń bí pé ebi ọ̀rẹ́ bàbá rẹ ni, àbí ó yẹ kí ó sá ti pàdé Donald Trump rí? Ọ̀rẹ́ Elon Musk tó jẹ́ bàbá rẹ ni, bàbá rẹ sì náwó náírà wọ́n wà jọ kí owó bàbá rẹ kó jóná kó wọgbó ni. Ó ní ẹ̀ràn tí òwe Yorùbá ni ọ̀ní ṣé Yorùbá níwọ ni ó lòun mọ́ gbọ́tọ̀ àyàmọ́ pa wípé èèyàn bá sọ̀kò sọ́jà, aráalé ẹni ní bá wípé torí ẹ̀ràn ṣe máa ń kìlọ̀ fún àwọn èèyàn pé don't throw stones to the glass house o. Ó dáa, ó ní bàbá òun ti sọ̀kò sọ́jà báyìí, ó ní ó ti wá ń ba aráalé rẹ̀. Ó ní bàbá mọ̀ pé obìnrin sóbìnrin lòun àti wípé òun bá a ṣe rí láàrí, bá a ṣe yàn láàyàn, bóun ṣe yan tòun láti ọ̀dọ̀ adẹ́dànù, transgender lòun. Lèmi bá ń gbà yànjú wípé kò ṣe mọ́ kúkú bọ̀ Nàìjíríà. Ó ní kó mọ́ bọ̀ Nàìjíríà, kí ni tẹ́ fojú Bobrisky rí pé irọ́ o, òun ò wá Nàìjíríà. Wọn níbo ló wà mọ́ lọ ní ìsìn? Bó náà ti fààyè gbà yín? Ó ní ìlú pọ̀ dáadáa. Ó ní wọ́n fààyè gbà wọn ní Europe dáadáa láwọn ìlú kan. Mọ́ ní kó gba abẹ lọ, kó mọ̀ ya ìta ló ti wá o. Ó lóun ti gbọ́ lọ́rọ̀ kan. Wọ́n ní the fear of Donald Trump ló mú àwọn èèyàn sá kíjokíjo. Kì í wá sí àwọn dúdú nìkan o, ó bá funfun náà o. Wọ́n ní ó bá ojú, ó bá imú. Ṣé yóò wá dá ìlú tiẹ̀ lẹ́ni àbí bò ní ó ṣe wá ṣe? Donald Trump yìí mọ̀ ya, ó mọ̀ ìyá kànrán gan o. Ó dáa, gbogbo bó bá ṣe ń lọ, àwọn mú update wá fún yín. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ pọ̀ núwèé kọ́bọ̀ lónìí o. Nínú ìròyìn àkójọpọ̀ a sọ̀rọ̀ lórí ẹ̀ gan, pàápàá jùlọ lórí tàwọn dúdú tí ẹ̀rù ń bà báyìí lórí ọ̀rọ̀ òwe. Bẹ́ẹ̀ náà ni lórí ọ̀rọ̀ Trump náà la sì wá o. Láàrin Kẹ́mi ti fohùn ránṣẹ́ láàrin gbogbo àwọn olórí orílẹ̀-èdè lágbàáyé. Ẹ̀ ó ń jọ bẹ́ẹ̀ ni pé Kẹ́mi náà ti ń ṣe bí olórí orílẹ̀-èdè already, bó tiẹ̀ jẹ́ wípé ó ní wọ́n yàn sípò nínú ẹgbẹ́ Conservative. Ló wá ń tẹnu ba ọ̀gbẹ́ni tó wá sí Nàìjíríà ń jẹta, ìyẹn tó jẹ́ foreign secretary wọn, ló ń tẹnu bà wípé ó sọ, ó sòdì ọ̀rọ̀ sí Trump. Lọ́yìn bá ní ṣe ẹ̀ mọ̀bi tí Kẹ́mi ti rí ìwà rẹ̀ ní òyìn Kẹ́mi Badenoch. Wọ́n ní abájọ the same God tí Donald Trump nílò náà ní n tó wá ń sọ náà ni wípé ó ní kí ọ̀gbẹ́ni yẹn bẹ Trump padà, wípé ó ní ìpàdé kan tó ti pàdé tó sọ̀rọ̀ yánnayànna sí Trump. Wọn ni kí ló kàn ń bẹ́ẹ̀ ebi kí wọ́n ti dúpẹ́ lọ́wọ́ Trump ni. Mo ní àwọn tí ń sọ ti ọ̀rọ̀ Kẹ́mi náà, ó ń jọ bẹ́ẹ̀ ni pé àṣejù Kẹ́mi fẹ́ pọ̀ o. Nísìnyí yóò mọ̀ jẹ́ kán mọ̀ sọ̀rọ̀ sí a wípé ṣé bá a sọ fún yín, ẹ ń gbèsè lẹ́yìn ni, ṣùgbọ́n àwọn ò gbèsè lẹ́yìn Yorùbá tó sì jẹ́ Yorùbá nẹ́ẹ̀sì inú ẹ̀ là ń gbèsè lẹ́yìn. Ṣùgbọ́n nígbà tó sì ní kọ́mọ́ tiẹ̀ fi dúdú pé funfun lóhun, bóyá tó bá dúró síwájú mìíràn funfun lórí, àwa làwa ń rí dúdú. Lọ́rọ̀ kan ló bá pe Starmer tó jẹ́ prime minister àwọn ẹni mọ̀ pé Starmer mọ̀ ìgbà tí ìṣe pé ń ká lòlò. Wọ́n bá pè é pé ó yá, bí ọ̀gbẹ́ni foreign secretary ò bá lè bẹ̀bẹ̀, ó yá, ìwọ wá bẹ̀bẹ̀. Ìyẹn náà bá ní ó Kẹ́mi jẹ́ apá ọ̀rọ̀ ìtìnà járe, ọ̀rọ̀ ẹ̀bẹ̀ kọ́ lélẹ́yìí, ẹ jẹ́ àmójútó ọ̀rọ̀ ìjọba. Bàbá kí Trump, ẹ jẹ́ àkí ó kú ti wọlé báyìí, ó ti wọlé padà, kò sẹ́ni tó bá níjà. Ṣùgbọ́n wọ́n á jọ bẹ́ẹ̀ ni pé route ibi tí Kẹ́mi tó ti mú ìwà rẹ̀ àṣekà trace ẹ̀ lọ́dọ̀ Trump, funfun sì ni Trump. Ó dáa o, ẹja kó lórí ìyẹn o. Ṣùgbọ́n lọ́rọ̀ kan, wọ́n ti ní kọ́mọ bá ìjọba lọ o. Ìjọba UK yàtọ̀ gédégédé sí ìjọba Amẹ́ríkà.
Nígbà ẹja kó ń bẹ́ẹ̀ wọ́n, ẹja padà sí Nàìjíríà o. Ibo là ń lọ tààràtààrà? Ìlóbù là ń gbà lọ o, ní ilé Taoreed Lágbájá, ní ọ̀dọ̀ opó tó fi sílẹ̀. Ìyàwó ọ̀gágun Taoreed náà lẹ̀ ń wò yìí o. Ó ń jọ bí ẹni pé àwọn bíi méjì sí mẹ́ta náà wọ dúdú dúdú. Ah, Ọlọ́run jọ̀ọ́, má jẹ́ ká sọ ìkàn wá o, ṣàánú àwọn tó ti kàn lọ́wọ́, bá bọ́ lọ́rùn wọn, bá dùn wọn nú. Ìyàwó ààrẹ náà lẹ́rí tán kàn sí wọn yìí o, tí wọ́n rè bá wọn kẹ́dùn. Àwọn kan tó tẹ̀lé ìyàwó ààrẹ lọ, àwọn náà wọ dúdú dúdú lọ nítorí wọ́n fẹ́ rè kẹ́dùn ni. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ bá ti tó bá ti dopó, Ọlọ́run ò ní sọ yín dopó ọ̀sán gangan. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ wà ń bí, ẹ̀yin ọkùnrin náà, Ọlọ́run ò ní sọ wá dopó ọ̀sán gangan, torí opó ọkùnrin náà wà. Ẹ bá ti ń gbọ́ widow, widow wà kò wà ní dọ́dọ̀ yín, àti widow àti widow àti widowess, kò sí kankan tán máa pín kàn wá o láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ẹni tó sì ti ṣẹlẹ̀ sí rí. Kọ́lọ́njọ́ kó bá ń dùn inú o. Bẹ́ẹ̀ wá ní iwájú tí ọ̀gágun Taoreed Alágbájá tán dojúkọ, kọ́lọ́njẹ́ kó jẹ́ ó san wọ́n síre o. Ẹ̀yìn tán fílẹ̀ kó má bàjẹ́ ara ẹ̀yìn tán fílẹ̀ náà rí o. Wọ́n ní bí iná bá kó wá fi irú bojú, bọ́gẹ̀dẹ̀ kó wá fọmọ ẹ̀rọ pò. Gbogbo àwọn aráàlú Ìlóbù náà ń ṣèdárò lẹ́yìn ọ̀gágun Lágbájá.
Ọlọ́run láìláìláìlá ẹ wájú jẹun ọmọ. Ẹ tó ṣẹlẹ̀ abọ̀lọ́lọ́ lọ́wọ́, abọ̀lọ́lọ́ lọ́wọ́, abọ̀lọ́lọ́ lọ́wọ́, abọ̀lọ́lọ́ lọ́wọ́ orí yóò. Wọ́n pa ọmọ yìí, wọ́n pa ọmọ yìí, ọmọ jẹ́jẹ́, ọmọ tí ìjà, tí ìbínú, ọmọ aláàánú, ọmọ aláàánú. Ọ̀rẹ́ èyí o. Yeyeyeyeye, ọmọ ológo, ọmọ ológo, ọmọ ológo, ọmọ ológo, aláwọ̀, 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 yeyeyeye, wọ́n pa kí jẹun, kí lòde, kí mu sìgá, kí mọtí, láìláìláìlá. Ẹ tó pa ọmọ yìí, àgbà lọ́wọ́ Ọlọ́run, tí ọba, tí ọba, tí ọba, ẹ tó pa Tàwídì, wọ́n fún pọ́ńtì jẹ ní o, wọ́n fún jẹ ní o, wọ́n pa ní o, wọ́n pa ní o. Ọlọ́run ọ̀dà àfàlọ́lọ́ lọ́wọ́ o, àfàlọ́lọ́ lọ́wọ́ o, àfàlọ́lọ́ lọ́wọ́ o. Láwùlà wàlá kúátà, láwùlà wàlá kúátà, láwùlà wàlá kúátà, láwùlà wàlá kúátà. Ẹ ṣé o bàbá.
Ẹ sì sún ẹ sì mú. Ẹ sọ sọ iná ló sọ yín mú o. Pẹ̀lú ògbọ́n Ọlọ́run ẹ bọ̀ wọ́ o. Pẹ̀lú tó ṣe wé ìyá ọmọ wọ́ o. Tó ṣe wé ìyá ọmọ wọ́ o.
Ó dà ẹjẹ́ akóńbẹ́ wọn, ẹjẹ́ abọ́dì sọ́dọ̀ àwọn ọlọ́pàá yìí o. Tàwọn ọlọ́pàá ìwà pọ̀ gan-an, ṣùgbọ́n arákùnrin tó wa Lexus débì níbi tó ti ń ṣẹ́ẹ̀kì ẹ̀, à ó yarí pátápátá fún wọn ní o wípé èní lè ní jẹ́ ní abẹ lọ́wọ́ ẹ̀. Ó wá ń jọ bẹ́ẹ̀ ni wípé ó ní tó ti jẹ tẹ́lẹ̀ ẹkùn tó fi ń kojú wọn báyìí, tó sì ń tutọ́ sókè, tó ń fojú gbà wípé rárá, òun ò ní gbà fún yín, òun ó pè èèyàn wá. Ta ló fẹ́ pè gan? Ẹjẹ́ àjọ gbọ́. Ṣùgbọ́n mo lérò pé kò ní jẹ́ ìhàlẹ̀ lásán o, bọ́wọ́ bá bọ̀.
Wọ́n máa jẹyẹ tẹ́ bá jí lẹ́gbẹ̀ẹ́ pẹ̀lú lọ́wọ́ ẹ̀yin òkú máa pa gbogbo yín. Báwọn fẹ́ pọ̀ ẹ̀mí ọ̀yà, just watch. No, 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 my mind. If you don't devote us, na come bastard. Ọmọ tí mo ti gbogbo yín.
Ayé ìbáraẹni olóní tó ṣe wọ́n lọ kúkú mi. Ayé mọ́tà tó tó rà yẹ. Ayé mọ́tà tó tó rà yẹ. Ayé mọ́tà tó tó rà yẹ.
Gbogbo yín.
Olè níyà.
Olè ní
Bí wọ́n yóò ẹ̀fẹ́ ìfẹ́ ìfẹ́ God punish you.
Dídé
pé you no get you no get you no get.
Leave am, leave am.
I dey the Chevron road. Abeg cross it. Ogun máa pa àwọn pa àwọn pa. Ogun máa pa àwọn pa àwọn kan.
Àná ẹsẹ̀ mi. Fi ilẹ̀.
Filẹ̀, officer Sọlá, filẹ̀, jẹ́ kó máa rake, jẹ́ filẹ̀, filẹ̀, leave am, leave am, leave am, leave am, make him dey rake, dey rake. Má dá lóhùn, filẹ̀ náà, má dá lóhùn.
Don't worry.
Your eye go clear.
Don't worry. You
Ẹ̀yin èèyàn mi, ó ń jọ pé àwọn ọmọ Nàìjíríà ti yarí o pẹ̀lú tí ààrẹ Tinubu fojú wọn rí. Bẹ́ẹ̀ náà wà ní àwọn ọlọ́pàá náà. Àwọn náà, yàtọ̀ sí ìbọn tán gbé dání, wọ́n ti sọ fóònù dirinṣẹ́ o. Bí wọn náà bá mú fóònù jáde tó ń record, làwọn náà mọ record tiwọn wípé sẹ́ àwọn jọ wà ń bí ni kámẹ́rà jọ wà fún ọ ni òyìnbó jọ ṣe technology fún wọn ní o. Ṣùgbọ́n kí ló wáá gbẹ̀yìn arákùnrin tí kàn halẹ̀ iná só léèyàn lẹ́yìn? Wọ́n ní bájábá lẹ́ni lẹ́yìn yóò pọ̀ bọ́. Ta ló ní lẹ́yìn gan tí fi ń halẹ̀ sí? Ó ní ó sọ mọ ọ̀gá ológun rí ni? Sọ mọ ọ̀gá lágbájá Taoreed ni? Àbí bó bá tiẹ̀ mọ Taoreed, ṣé ò mọ̀ wípé nǹkan ti ṣe bàbá Taoreed? Kò mọ̀ wípé nọ́mbà wọn ò ní lọ? Àbí ta ní ń pè gan? Ẹjọ́ ẹjẹ́ àjọjọ, ẹjẹ́ àjọ fojú lélẹ̀, ẹjẹ́ àfarabalẹ̀ káwò, torí àwọn ọlọ́pàá yìí, ó ń jọ bẹ́ẹ̀ ni pé sùúrù wọn ó ti ń tán sùúrù wọn, wọ́n sì ṣèǹjì ẹ̀ fún un torí àmọ́ tó ṣẹlẹ̀. Ṣé wọ́n lè dá ọ dúró ni? Sọ fẹ́ yẹ fóònù rẹ wò ni? Sọ gba nǹkan lọ́wọ́ rẹ ni? Sọ ti jí owó rẹ ni? Asáǹgbọ́ criminal ni, criminal ni, oògùn ni ó pa bàbá rẹ, òun náà dá padà fún wọn. Ah, eléyìí bó ṣe àmì gan ló ṣe báyìí sí àmì, ó kọ̀ bẹ̀rù wípé ẹ gbọ́ bóyá ọ̀gá wa ló mọ̀. Mo rò pé ní ti ń ṣe àwọn ọlọ́pàá èrè, wọ́n wà ní aeroplane mode, wọ́n ronú lọ́wọ́ wípé ah, ìyá bíi tíyà ó jẹ àwọn dé tó bá lọ jẹ́ kọ́nẹ̀ kan ní bàbá ọmọ yìí. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, àgbá òfìfo tí kàn ń dún yànmùyànmù ni. Òyìnbó ló ní emptiest barrel, àbí kò tiẹ̀ nídìí láti di MTS, empty lásán gan ti tó. Only the empty barrels make the loudest noise. Àárín Lẹ́kì, àárín gbùngbùn Lẹ́kì, níbi tí silence ti jọba, ibẹ̀ ló ti ń pariwo yìí. Ẹ mọ̀ wo ohun táwọn ọlọ́pàá ó ṣe fún nísìn ní pápá tó bá ti ṣe fún tán tán, ṣe kìíní yẹn fún á kó ń bẹ. Èmi ò sọ pé àwọn ọlọ́pàá ṣe dáadáa o, n ò mọ ohun tó fà wọ́n pọ̀ o, àmọ́ ohun tó dájà lẹ̀ láàrin wọn o. Ṣùgbọ́n ìwọ tó mọ̀ pé ò léèyàn, àbí wò tí ẹ̀ léèyàn gan, ó kọ́kọ́ pe èèyàn rẹ ná, ó jẹ́ kí ó lọ lórí fóònù, ó gbóhùn rẹ̀, ó sì make sure pé wọ́n mọ ibi tó ń bọ̀ kó o tó wá máa halẹ̀ gàràgàrà, kó tó di pé wọ́n kọ́kọ́ fi ìyà jẹ ọ̀nà bó tiẹ̀ mọ̀ yàn gan, kó tó di pé wọ́n wà á dóòlà ẹ̀mí rẹ̀ àbí wọ́n wà á gbèjà rẹ̀. Àwọn ará bí ó ti kọ́kọ́ fi ìyà jẹ ọ́. Wọ́n ga o. Ẹ máa wo, ẹ máa wò ní ìsinyìí o. Bọ́lọ́pàá bá ti ẹ̀dọ́ dúró só ní ìdí kó mọ àràsì náà. Ẹ̀rí ẹ fóònù, gbogbo ẹ̀rí tó ní lọ́wọ́ ní ìsìn wọ́n ti gbà. Ẹ̀rí tó ní lọ́wọ́ ní ìsìn wọ́n ti gbà. Kò tí ẹ̀ ṣe ẹ̀rí kankan, òun gan kọ́ ní ń ṣe kámẹ́rà. Àwọn ọlọ́pàá gan ló tún kámẹ́rà ẹ̀. Fóònù náà ó ti jábọ́ ní ìsìn. Mọ́tò ló bá fẹsẹ̀ fẹ́, ó yá bọ̀. Ọ̀gá, ìhàlẹ̀ pọ̀ lẹ́kọ̀ọ́ ọmọ bá wọ́n pọ̀, ìhàlẹ̀ ti pọ̀ jẹ́jẹ́ kó ń bẹ̀ yàrá kó má waste time, ó kàn waste time wa. Ẹ wo ibi tá à ń lọ jìnnà o, ibi tá a yà ló pọ̀ o. Burkina Faso lélẹ́yìí tá a sáré yà, kò jìnnà sí Nàìjíríà náà. Kí lẹ rí yìí? Ẹ rí i pé kìnìún tán adájọ́ wọn gbé sórí lélẹ́yìí tán máa fi dájọ́ bá ti rí lórí wọn báyìí, adájọ́ yẹn ò mọ̀mọ́ yẹ́ ẹ̀ mọ́. Ẹjọ́ ni ó dà fún, ìbá àṣẹjọ́ ọkú, ìbá àṣẹjọ́ ẹ̀wọ̀n, kò ní í wojú. Torí ẹ̀ náà ṣe máa ń fi kíní dì wọ́n lójú. Tá ẹ bá wojú scale, wọ́n máa ń fi kíní dì wọ́n lójú ni. Ẹni tí ó bá dájọ́ yóò wà blinded, kò ní í favour èèyàn kan. Wọ́n ní ní Burkina Faso báyìí, wọ́n ti ní wọn gbọ́dọ̀ lo ọjà ìmọ̀ abẹ́rẹ́ pọ̀jà ni wọ́n náà gbọ́dọ̀ lò mọ́. Wọ́n ní ó rán àwọn létí ìmúnilẹ́rúsìn, àwọn tó mú àwọn tó kọ́ àwọn lẹ́rú. Ẹ wá wo eléyìí tán ń lò ní ìsìn. Wọ́n wá rè wá local fabrics, wọ́n wá tẹ gbogbo kíní scale. Ẹ rí i pé àwòrán scale náà tẹ̀ sí lára ẹ̀, wọ́n ṣe ní dúdú. Wọ́n ní kò sí regalia eléyìí mọ́, wọ́n ní yún náà mọ̀ wọ̀ báyìí. Ṣùgbọ́n mo ti pe àwọn tèmi tó wà lágbègbè Burkina Faso, mo ní mo gbọ́ ni wọn ò tí ì gbà o. Ẹ àwa náà la mọ́ ní kán bá wa confirm ẹ, bá wa confirm kínní ṣé ìṣe pé wọ́n jó fídíò mọ́ra wọn. Ṣùgbọ́n bínú mi ṣe dùn tó ni mo ṣe ní wọ́n tiẹ̀ kọ́kọ́ fi hàn yín ná. Ó yá, assignment, ẹ lè mọ̀ confirm ẹ, ẹ̀yin lẹ́ confirm eléyìí lónìí báyìí. Burkina Faso tá ń léèyàn bẹ́ẹ̀, mo mọ̀ pé ó ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n máa ń sọ French ń bẹ̀ náà. Ṣùgbọ́n ṣé ẹ ti ẹ̀ rí ọ̀gbẹ́ni tó gba ìjọba ń bẹ̀ yìí, ó ń dá àwọn àrà kan lẹ́nujọ́ mẹ́ta. Bí ìròyìn yìí bá jẹ́ gbáǹkọ́gbì ìròyìn tó sì jẹ́ déédéé, inú mi ó dùn gan.
Àwa náà mọ retí ọjọ́ tí Nàìjíríà ó gbèrú gbèsè báyìí tán kọrin wípé bàbá mímọ́ gbaṣọ òfò lára mi, aṣọ ìyá mélèé faṣọ òfò bóra mọ́, aṣọ ìyá orin tá a mọ́ kọnu ń sọjí nígbà táwa ń lọ sọjí nígbà tá a wà ń kékeré. N ò gbọ́ kan kọ àìmọye orin ló ti wà outdated nítorí aṣọ òsì, aṣọ ẹrú ń ló di fáfá rẹ Tinubu, tó tún jẹ́ wípé anthem àwọn slave masters tí slave masters dá orin tán dá fún ọmọ Nàìjíríà ní ààrẹ Tinubu tún rè tú jáde nínú archive wọn tán ní ẹ̀ mọ́ ọkọ wọn wá fi s'anthem fún yín. Ẹ wá wọ àwọn eléyìí, wọ́n fi àpẹẹrẹ gidi lélẹ̀. Tó bá jẹ́ pé òótọ́ ni bá ń bẹ̀ ni ìròyìn yóò dáa fún ìwà arákùnrin. Ó dẹ́jẹ́ kó ń bẹ̀wọ̀ ẹjẹ́ asáré dé ọ̀dọ̀ ẹlẹ́hàá yìí. Wọ́n mọ̀ ń sọ̀rọ̀ kan, wọ́n ń dárúkọ Wike, wọ́n ló ṣẹlẹ̀ l'Àbújá, wọ́n ní wọ́n ń sa àwọn ẹlẹ́hàá bó bá ti wọ ìjáàbù báyìí, wọ́n ní wọ́n ń sì wọ́n mú pé bámbí àlà làwọn eléyìí, àṣírí ààbò pé wọ́n ń tọrọ owó ni. Ẹ sì mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà tán ń tọrọ owó, bẹ́ẹ̀ bá rí ìjáàbù lọ́rùn wọn, ẹ rí nǹkan kan tí ó fi hàn wípé mùsùlùmí ni wọ́n. Ṣùgbọ́n ó ń jọ bí ẹni pé wọ́n ní Wike ó ń kọjá àyè rẹ̀. Ò ṣe gbogbo ẹni tó bá sì ti wá wọ ìjáàbù báyìí ní mùsùlùmí sóò ní dá ẹni tó wọ ìjáàbù tó jẹ́ oníbàárà yàtọ̀. Wike kìlọ̀, wọ́n ní gbogbo àwọn oníkíní ní kó kiri. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu àǹtí wa yìí. Ó dá o náà lẹ ti gbọ́ yẹn o. Wọ́n ní orí ọ̀kẹ́rẹ́ kókó láwo bá wí fọ́mọ ẹni á gbọ́. Arábìnrin yìí, a fẹ́ sáré mú fídíò ẹ̀ wá fún yín. Arábìnrin tẹ̀ ń wò tí ń sunkún yìí, ẹ rí wípé níjẹta kọ̀hún àbá nà án, wọn ò rántí ń déédéé aago tá a lò mọ́. A lò nù ròyìn wípé ọkọ ìkànnú àwọn tí Ibanga ní Equatorial Guinea tán ló bá sùn tán ló ti kíní wá tán ló ti UAE tó ti Dubai wá, tó wá fi fídíò hàn pé ṣé bí wọ́n rèé àti confirm ẹ̀ o, torí àwa náà lò lánàá. Ṣùgbọ́n mo dúpẹ́ wípé ẹnu mi ò yọ̀ débi wípé wọn ò ní sọ fún yín láì gbà tá a lọ. Ẹ lọ tún ròyìn ẹ gbọ́. Mo sọ, mo ní àwọn kan sọ wípé wọ́n fi ń ṣe comedy skit ni. Mo ní ìbá jẹ́ comedy skit, ìbá àmọ́ ṣe comedy skit, mo sọ nù ròyìn yẹn wípé ó ṣàkọ́ wa lẹ́kọ̀ọ́, pàápàá jùlọ nípa tó ń trend. Ṣùgbọ́n èmi náà láti ìjẹta yẹn ni mo ti wá ń rèé ṣe iṣẹ́ ìwádìí mi, mo sì wá dá a mọ̀ báyìí, mo ti confirm ẹ̀ délẹ̀, reconfirmation rẹ̀ wípé obìnrin, arábìnrin kì í ṣe ìyàwó èèyàn kankan tí Banga bá sùn o. Ó ń ṣe comedy content ni. Bí kìíní yẹn ṣe jáde báyìí, òun kàn fi ṣe content ní tiẹ̀ ni, ló bá go haywire. Ah, mo ní n ó padà wá sọ fáwọn èèyàn mi kó tó di wípé yóò di pé ah, ìwọ náà fún àwọn orin kan lánàá, ó ṣe kinní kan. Rárá o, kò rí bẹ́ẹ̀ o, ń ṣe comedy skit ni o. Bẹ́ẹ̀ níbẹ̀ ẹ̀jẹ̀ asáré dé Kẹ́ńyà o. Eléyìí kúrò ní comedy skit o. Èèyàn kan náà ní ọkọ àfẹ́sọ́nà rẹ̀ ká ọkùnrin, ó ká obìnrin tí ń fẹ́ sọ́nà ni ó bá rí pákéjì ara rẹ̀ pé kó jọ̀ kó dáríjì òun. Ẹ wò bó ṣe ń bẹ̀bẹ̀, bí ṣe ń bẹ ọkọ rẹ̀ nù. Ó ní, "I will never cheat again." Ó lórí ìra gift ó fẹ́ fi pàdé rẹ̀ sẹ́yìn. Obìnrin Nàìjíríà lè ṣe léyìí.
I dey do again. Person go just born, born, $50 you no dey see.
Yes.
The person manage their own do again.
Eh, na so e come be. You for still try celeb o, celeb dey pay o.
Go do well that work o.
Iye o, oh, na so.
Òun náà lẹ gbọ́ yẹn o. Ìrònú pìwàdà oúnjẹ bí ẹni pé the spirit is flowing. Ọmọ yahoo ló lóun ò ṣe yahoo mọ́, ó fọ́ gbogbo laptop tí ń lò ní o. Ó lóun ò pa 10 kọ́bọ̀ látọ̀dún tó ń ti ń ṣe yahoo. Ó ló pè òun kóun rè kọ́ṣẹ́, òun ò wẹsẹ̀ mọ́. Ah, mo mọ̀ rí fọ́nrán kan náà lónìí o, tán ń ta kankan ìbílẹ̀ kiri nínú mọ́tò Lexus. Mo ní ah, inú mọ́tò Lexus lẹ́tún ti ń ta kankan ìbílẹ̀.
Wọ́n ní wọ́n ń wẹ ọṣẹ lọ Nàìjíríà ní ìsìn. Ṣe rí i pé kò sí yahoo Nàìjíríà mọ́? Oògùn owó náà ń ṣe yahoo plus. Mọ́ jẹ́ kéèyàn kankan gbé ọmọ ra o, wọ́n ń ṣoògùn owó ni o. Oògùn owó làwọn boys yẹn ń ṣe. Yahoo lè ń ṣe, ń gbá òyìnbó ní bàbá irọ́ ló wà ń bẹ. Òyìnbó gan ti gbọ́n ní ìsìn, òyìnbó ti gbọ́n ń gbàyè. Àfàwọn kọ̀ọ̀kan tó jẹ́ wípé scammer gidi ni wọ́n gangan, tó jẹ́ pé fraud náà ń ṣe lórí íńtánẹ́ẹ̀tì, tó jẹ́ pé wọ́n mọ gbogbo àwọn àlùdé àpàdé àwọn app, àwọn nǹkan kan. Eléyìí ni mo fún wa ń kìlọ̀ fẹ́yìn tèmi náà o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní WhatsApp mi lọ́wọ́, WhatsApp mi ò ṣiṣẹ́ mọ́, mọ̀jẹ̀ kan fi gbá o. WhatsApp tí mo tá à ń lò lórí program. Special announcement lélẹ́yìí o. Mọ̀yẹ̀ kéèyàn kankan wá pera rẹ̀ ní Bobby fún ọ o, tàbá àyá o, pé ṣe báyìí àbí kẹ́ ẹ tẹ link kan mọ́ tẹ nǹkan kan jọ mo bẹ̀ ọ́ ní o. Ó ṣe ṣẹlẹ̀ báyìí, kò tí ì ju 20 minutes lọ. Oríṣiríṣi code náà send. Mo ṣáà ń close ẹ̀ ni, n ò tẹ nǹkan kan, tẹ ok, mo kàn ṣáà ń pa fóònù, mo ń gbé padà ni. Mo sì rí WhatsApp mi bẹ̀. Àfi sán kan náà ni mo rí i pé wọ́n ti gbé lọ, ó kàn parẹ́ ni. Ló ní kí n máa re-register. N ò re-register, èmi náà sì ti fẹ́ change number yẹn tẹ́lẹ̀. Ṣùgbọ́n àkíyèsí pàtàkì, ẹ jọ̀ọ́, torí Google number ni, ẹ rí i pé kì í ṣe nọ́mbà àlù tí mo wà yìí. Ẹ jọ̀ọ́, gbọ́ ẹ̀yin tẹ́ ẹ bá ní lọ́wọ́ pátápátá porogodo, má jẹ́ kán fi gbá ọ o, má jẹ́ kán fi nọ́mbà mi gbá ọ. Àwọn ọ̀tá wà láàrin wa o. Disclaimer rèé o, yóò dáa fún gbogbo wa. Ó dáa, ní báyìí ká tó wá mọ́ wọnú àkójọpọ̀ ròyìn inú agbami ìròyìn lọ́dọ̀ ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby lórí ti ìpàdé àwọn lọ́balọ́ba, the first summit tán ló wáyé lónìí. Mo wò títí títí, mo tún tún wò. Ẹ wò ó, n ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀ torí kó mọ́dà pé èèyàn ń tanú bá kìnní. A sì ti sọ lórí ìkànnì pé n tó bá ti jẹ́ ti Yorùbá, à ní wòwò àwọn èèyàn tàbí àwọn èèyàn tó wà nú ẹ̀. Àwa ò ní torí ẹ̀ ká tẹnu bá àṣà àti ṣe Yorùbá. Àwọn tó bá mẹ́ẹ̀ ń bẹ̀ lápá kíyèsí wọn sí. Ṣùgbọ́n àti orí àti dì í ń orí láríjà kínní ìbí ìgbà tán kàn pé àpèjẹ pé ẹjẹ́ àjọ kàn dámọ̀ràn, kò sí tó bá dì ń bẹ́ o. Àwa ò ní tẹnu àbùkù lu ẹni tí ò tẹnu àbùkù lù wá, àwa náà ò ní tẹnu àbùkù lù. Nǹkan Yorùbá náà ń ṣe, tó bá sì jẹ́ wípé àwọn tó ń ṣe ní dín bóyá fẹ́ wá fẹlẹ́ ìṣe cover up ní táwọn kan wà ní kìíní tó yẹ mi ò rọ́bà àwọn, mo ráwọn baálẹ̀, mo ráwọn ọba kọ̀ọ̀kan náà o. Ṣùgbọ́n àwọn orí adé tó halẹ̀, torí ọba yàtọ̀ sọ́ba àwọn, mo kí gbogbo ẹ̀yin orí adé o, bẹ́ẹ̀ tí ẹ wọ̀dọ̀ mi ń bí àti gbogbo àwọn ìjòyè ńláńlá, àwọn ìyá ìyá ńláńlá, gbogbo wọn ló wà ń bẹ̀. Yóò dáa fún yẹ̀mí yóò gún o, torí ìṣe àti àṣà Yorùbá lẹ wá gbéga. Àwọn tí ń ṣẹ́wó ń patí náà wà ń bẹ̀. Bí ìgbà téèyàn kan ṣàpèjẹ lélẹ̀, mi ò rí topic ẹ̀ àti àkórí tán fi pè é, n ò rí lára ẹ̀. Kò ní ìdí ká ṣe akápẹ́ lórí àwa náà study ẹ̀ lọ́wọ́. Ẹjọ́ ẹgbẹ́ mi àtàyà láàyè ká study kìíní dáadáa, ká wo kúlẹ̀kúlẹ̀. Ṣùgbọ́n àwa ń wòye inú ojú inú làwa fẹ́ fi wojú ẹ̀mí. A fẹ́ wò bóyá àwọn kan wà nù ilé kan níbi tí wọ́n ti ń tọwọ́ bọ̀ nǹkan kan tó jẹ́ àwa lógún nù. Ẹnìkan ní ìran Yorùbá ti ń pe àpèjọ tó ń sọ̀rọ̀ nípa àṣà, nípa ìṣe, is a good thing. Ẹ máa ṣe lọ, ẹ máa ṣe lọ. Ṣùgbọ́n n tá à ń sọ ni wípé òmìnira làwa fẹ́. Representative ìjọba gan-an ò kò fìrí wọn ń bí, kò tiẹ̀ jọ bí ẹni pé àwọn ìjọba gan mọ nǹkan kan, pé àwọn kan kóra wọn jọ síbì kan, wọ́n ń ṣe nǹkan. Ṣùgbọ́n lọ́rọ̀ kan, wọ́n ní ó ṣeé ṣe kó jẹ́ wípé ìròmí tí ń jó lórí omi, ẹni tí ń lùlù fún wà lábẹ́ odò. Bóyá àwọn kan ti kóra wọn jọ síbì kan tó fẹ́ fi eléyìí sárúmọ jẹ awúrúju fún wa wípé ẹ máa wo eléyìí lọ́ǹta, àwa wà nínú ilé, àwa gangan là ń ṣèpàdé, àwa náà ń ṣe iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ wa lọ́wọ́, á jẹ́ yín lábọ̀. Tó bá sì jẹ́ pé ariwo tá a pa náà wípé àwọn ọba yóò gbọ́dọ̀ lọ́ọ́ torí mi, gbogbo àwọn ọba tán dárúkọ ńgbà náà, àárí kankan nù wọ́n bí. Bóyá ariwo wa ní Yorùbá Nation ló wá ló jẹ́ kán káwọ́ kò kán ká kán forí pamọ́ bí ìgbín, a jẹ́ pé ariwo wa tà létí wọn nù. Ó dá ẹjẹ́ àbọ̀dì sọ̀rọ̀ ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby báyìí o, ẹ̀ka mọ̀ bá ìròyìn bọ̀ lẹ́kùnrẹ́rẹ́, ẹ má bá ń ká lọ. Mo tún fi tọ̀wọ̀tọ̀wọ̀, tòǹdó tòǹdó, tàkúrẹ́ tàkúrẹ́, ti Lagos ti Lagos àti Gbogbo ibi tẹ́ ẹ bá wà ni mo fi kí yín káàbọ̀ sínú ìpàdé ọlọ́mọlú tòní. Bó lójú ọjọ́ tó ń lọ bá ṣe kọ̀wé rẹ̀ ṣe ń gbójú ọwọ́. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún mẹ́mí rẹ́mi lónìí o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ayé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Àyà náà kò ránṣẹ́, ó ní mọ́ kí yín o, ó ní kí n mọ bóun kí yín kò mọ̀ gbọ́. Ó dá àyà, mo ti jíṣẹ́ rẹ fún àwọn olólùfẹ́ wa. Gbogbo ẹ̀yin tẹ̀ sí sọ pé ẹ fẹ́ fẹ́ Bobrisky fún àyà àti gbogbo ẹ̀yin tẹ̀ lẹ́ lọ́wọ́ sí ìyá wa mọ́rọ́hun àtẹni tó gbìmọ̀ rẹ̀ náà. Àyà nímọ̀ yín ò ní jọ. Ó ní bẹ́ẹ̀ pèrò, ó ní kò ní. Àyà ló ní jíṣẹ́ fún yín. Bẹ́ẹ̀ lẹ́lẹ́ fẹ́ fẹ́ Bobrisky fún àyà. Àyà lòun ò ṣe o, ó lóun ò ṣe. Ó ní Equatorial Guinea ló ń fẹ́ lọ lọ́dọ̀ Ibanga. Mo ní oríṣiríṣi o, oríṣiríṣi ọbẹ̀ làárí lọ́jọ́ kú erin. Mo kí gbogbo ẹ̀yin tí wọ́n káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Èdùmàrè, ọba àjọkẹ́ ayé, ọba àsàkí ọ̀run. Ọlọ́run tí ń bá wa ṣe tí ò fún wa ṣe bá a ṣe wọ́n sọ lórí bí inú ẹ mọ́jọ ìyá ìlẹ́nu. Ẹ ká sáré ṣàlàyé ẹ̀ fún yín. Ọlọ́run ní ń bá wa ṣe, àwa àwọn ògbàdúrà kọ́lọ́run fún wa ṣe. Àní tọ́lọ́run bá fún yàn sí náà pé kò dáa o, ṣùgbọ́n àwa mọ́ra wa mọ̀ pé a tún lè yí dànù. Lásìkò gbé gbogbo ẹ̀ sọ́wọ́ Ọlọ́run, ayọ̀ lẹ́sọ́lọ́run lọ́rùn. A gbé gbogbo control knob sọ́wọ́ Ọlọ́run pé ìwọ Ọlọ́run mọ̀ control ẹ̀, mọ̀ yín mọ̀ wá. Báyà sáà mọ̀ ti tẹ̀lé ọ ní ìgbọ́ràn làwọn akànfẹ́ gbọ́ràn. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ń gba gbogbo ibà rẹ̀ náà ní ibà gbọ́n débẹ̀, ibà yẹn rẹ̀, ibà sánà wọlé. Èmi náà ní ibà sísọ lójú eégún, ibà nà ń bẹ̀, ibà kanjọ abẹ́ ń kó, ibà gbé wọn débẹ̀ gangan ní bus stop tí ó ti ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ náà láti mú sẹ́yìn lẹ́yìn lọ́wọ́. Ibà confirm ẹ̀ kó tó send ẹ̀. Wọ́n tún ti fún mi lóye mi látànà, wọ́n ní ibà national grid. Mo ní èmi ò mọ̀ gba oyè national grid tẹ̀ fún mi pẹ̀lú bí wọ́n ṣe níná Nàìjíríà tí gbogbo ẹ̀sà ń bà jẹ́ yìí lórí ọ̀rọ̀ ọ̀nà inú òkùnkùn bírímù bírímù. Ó ti wá ń jọ bí ẹni pé wọ́n ti ń pe àjọrò tó nírònú, ṣùgbọ́n àwọn òbí tán bá dé. Èmi náà ní ibà tẹ̀ sójú ẹ̀, ibà nà ń bẹ̀, ibà kanjọ́ abẹ́ǹkó, ibà sísọ lójú eégún, ibà rìn gìnìgìnì tí kúmi ẹ̀ tí kuyọ̀ àjọmọ́ tí kò ara wa lónìí pẹ̀lú àwọn ìròyìn táyà ti kólẹ̀ lórí tábìlì mi. Gbogbo ẹ̀yin ọmọ USA, à ń kí yín o, àkó oríire àná àbíbò wá ni. Life goes on, bó ṣe wọ́n ń lọ́nu ẹ̀. Yorùbá náà ló ní bákọ̀kan òrèjìrìn ẹgbẹẹgbẹ̀rún rẹ̀ á lọ, ló dífá fún wípé Trump ní ó mọ̀ wàyín ní odidi ọdún 4 lẹ́yìn tí Biden àti Kamala tán bá kásá wọn kúrò lórí àlééfà. Bẹ́ẹ̀ náà ni ìròyìn ẹ̀ láti bẹ̀rẹ̀ lónìí o. Àti wọnú àkórí ìròyìn náà nù báyìí. Ẹ̀ bá wá, ẹ̀ bá pín kókálé kókákó, ẹ wọ́n bá fi ránṣẹ́ sáwọn olólùfẹ́ yín o. Ó dáa, ẹ jẹ́ àkọ́kọ́ mẹ́nu lé àkórí ìròyìn tá àyà kó dàlẹ̀ lórí tábìlì mi lórí ti ọ̀rọ̀ Amẹ́ríkà. Gbogbo àwọn èèyàn wọ́n ti ń kíra wọn lọ́tún lósì, ṣùgbọ́n àwọn kan wọ́n ń ká kíjokíjo, ẹ̀rù ń bá wọn mọ́ ká kíjokíjo. Ọwọ́ Ọlọ́run ní kádàrá rẹ̀ wà. Ẹ ó ní tóun bá ti wọlé, àwọn ò ní fáwọn èèyàn ń wèé, òun ò ní ṣe kinní kan. Nínú gbogbo ohun tí Trump sọ tó ṣèlérí pé òun ó ṣe, á fi méje nú ẹ̀ á fi hàn yín, ṣùgbọ́n ìkànnú ẹ̀ gan ló ń milẹ̀ tìtìtìtìtì jù tó ń bá àwọn èèyàn lẹ́rù. Bẹ́ẹ̀ ni gbogbo ayé ló ń dá sí o, torí wọ́n ní àìbá wọn sí níbẹ̀ láìbá wọn dá sí. Ibi ayé kọjú sí, àwọn òní kẹ́yìn síbẹ̀ o, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ USA. Ẹ ń bá ti jẹ president USA, the most powerful president in the world nìyẹn láàkó ìta ń sọ̀rọ̀ yìí. Ó dà, ẹ̀rẹ̀ èwò wá USA ni. Torí ẹ̀ ní ètò ìdìbò wọn ṣe jẹ gbogbo ayé lógún. Ó dé Nàìjíríà náà, àwọn kan tiẹ̀ máa sọ ẹbí, àwọn kan ń kígbe náà, ń pariwo náà, gbàjó wọn gbàlù. Àwọn kan ṣe tiwọn ní North, mo ní wọ́n tún ṣe orin fún Trump. Bẹ́ẹ̀ náà làwọn kan ṣe tiwọn nílẹ̀ Ìgbò. Àwọn tí Yorùbá kan náà wọ́n ti jáde sórí ẹ̀rọ ayélujára. Ọmọ Nàìjíríà sì pọ̀ l'Amẹ́ríkà, wọ́n ti dọmọ onílùú náà. Àwọn tí ò wà àti ìdìbà ẹlẹ́rù ń bà àwọn tí ò tí ì níwèé, nítorí Trump ti lóhun ó léèyàn gan, kì í sì pẹ́. Ó bá ti wọlé báyìí, ó ti bẹ̀rẹ̀ rẹ̀ náà nù. Gbogbo tó wá lóhun ó ṣe àti àkórí méje tá a ti kó jọ nínú gbogbo ẹ̀ tó rọ́pọ̀, àmú wá fún yín níkọ̀ọ̀kan èjèèjì lónìí. Kò ní dọ̀là, ọ̀rọ̀ pọ̀ núwèé kọ́bọ̀ lórí ọ̀rọ̀ ti Trump o. Ó dá o, ẹlẹ́ẹ̀kejì ń bẹ́ẹ̀ já sáré dé National Grid. Ibẹ̀ láti gbọ́ wípé mínísítà fún power ó tún ti pe ìpàdé mi o. Wọ́n ti ń fi orí lórí, wọ́n ń fikùn lukùn. Wọ́n ní bò ó ní National Grid ṣe ń yẹ̀yẹ́ àwọn báyìí. Mo ní National Grid kankan ò yẹ̀yẹ́ yín, ẹ̀yin lẹ̀ ń yẹ̀yẹ́ ara yín. Kí náà lè ṣe ẹgbẹ́ ọgbẹ́ ẹ̀yin onímọ̀? Wọn ní kẹ́ ẹ wá bọ̀n dá sí o. Àjọ sọ lónìí torí ó affect àwọn èèyàn wa ń lé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan náà rí náà cháàjì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wò wá láti Nàìjíríà, wọ́n rí, wọ́n wò, wọ́n fún wọn láǹfààní àti rí channel wò. Ẹ̀ rí wípé ó kan àwa náà gbọ̀ngbọ̀ngbọ̀n, àbáyín dá sí i. Láti ibẹ̀ náà la sáré dé Kwara ní ibìkan tó ń pè lájégúnlẹ̀. Tẹ́ ẹ bá rí bí wọ́n ṣe bọ́ Odidi transformers yóò ní ẹ dasọ́bù, ẹ dasọ́bù owó lẹ́sẹ̀ bó odidi transformers yóò wò báyìí ta gbangba. Wọ́n ní kì í ṣe èèyàn, wọ́n fẹ́ palẹ̀ mọ́. Wọ́n sì yọ lékìrí lékìrí, wọ́n sì yọ àti coil, wọ́n gbé sẹ́gbẹ́ kan, àti kinní kan, wọ́n gbé sẹ́gbẹ́ kan. Kì í ṣe òní níròyìn ṣẹlẹ̀ o láṣẹ ká mú wá fún yín, àti wípé ọ̀rọ̀ national grid kò ṣe national grid yìí lọ́tún ti ń jí transformer lọ. Nígbà tí ò bá síná, bó lè tá ń tó dé di transformer? Transformer máa ń kùn bí eégún gbà àá. Transformer ayé àtijọ́ tó gbéná gidi sórí ìmọ̀ ń kùn ní tó bá gba ìgbẹ́ ẹbẹ̀ kọjá, yóò mọ̀ kùn, yóò mọ̀ rinlẹ̀ báyìí ìgbà tó. Ṣùgbọ́n gbogbo transformer àárọ̀ tó ń tà fún wọn ní ìṣe wá wọlé náà, wọ́n tún débẹ̀, wọ́n tún yọ́ dàlẹ̀. Àmú fọ́nrán rẹ̀ wá fún yín. Bẹ́ẹ̀ náà láàṣì àtótónu lórí rẹ̀ ò. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì, a sáré dé Aso Rock kí ó ń jọ bí ẹni pé wọ́n ní gbogbo àwọn ọmọ tán túlẹ̀ lẹ́wọ̀n. Àwọn ọmọ yìí náà ti sọ̀rọ̀ tó pọ̀ o. Wọ́n ní ìjọba ìpínlẹ̀ Kaduna ti wá ń ṣe rere fún wọn báyìí o. Wọ́n ti ń so mèremère, wọ́n ti ń dá wọn lọ́lá, wọ́n daṣọ sí wọn lọ́rùn, wọ́n kó wọn lọ sÁso Rock fún excursion. Wọ́n wá ń ṣe wọ́n bí ọba báyìí o. Làwọn ọmọ Nàìjíríà wọ́n á ní ẹ̀rọ ayé yín lóde ń tó yẹ kẹ́ ẹ kọ́kọ́ ṣe tẹ́lẹ̀, òun lẹ fi kẹ́yìn. Ẹ put the cart before the horse, pé kálẹ̀ ẹ ti ṣe gbogbo eléyìí ní sí àwọn ọmọ yìí ó jáde, wọ́n wà mọ̀ ṣe ìwọ́de débi pé ẹ wà kó wọn sáhàmọ́. Àwọn ọmọ yìí náà wá sọ tójú wọn rí o. Wọ́n ní ibi tán kó àwọn sí, ọ̀dọ̀ àwọn ọ̀daràn paraku pọ́nbélé náà kó àwọn sí. Bẹ́ẹ̀ náà ni wọ́n fi ìyà láyà ebi pa àwọn eléyìí tán wá ń sojú ayé ní ìsìn. Gbọ́, àwọn Nàìjíríà náà ti tú yáyá jáde. Wọ́n ní ojú ayé náà ń ṣe, ó lójú ayé òsì náà ń ṣe, wọ́n náà fẹ́ tún fi ṣe ọ̀rọ̀ politics ni. Mo ní ó dáa, àgbẹ̀yìn débẹ̀ lónìí, kò ní dọ́là, àjọ fojú sùnùkùn wò ó. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn mi látún ti gbọ́ o, power ti change hand o. Ń jọ bí ẹni pé agbára ti yí ọwọ́ padà lórí ọ̀rọ̀ Dangote. Dangote, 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 ẹ̀ mélòó náà ọmọ Nàìjíríà pé ọ́ èmi ni mo represent wọn ẹ̀ẹ̀mẹ́ta. Àṣejù rẹ̀ ń pọ̀ ju dúdú rẹ̀ láta. Àwọn olóńsọ bẹ́ẹ̀ fún ìgbìmọ̀ àwọn oil marketers kan mọ̀ ní wọ́n ti dìde báyìí o. Mẹ́ta nù wọn, wọ́n sì ń sarajọ. Wọn ni wọ́n ti pọ̀ tó ń torí wọ́n ní kán rè múra dáadáa o. Ẹ̀ńtán fẹ́ dojúkọ yìí, ẹ mọ̀ pé Dangote gbé wọn lọ sí ilé ẹjọ́ láìpẹ́ náà ni Dangote tún ní ẹ àwọn ti suppress ẹjọ́ yẹn, ṣùgbọ́n wọ́n withdraw ẹ̀ lórí wípé wọ́n lẹ́tọ̀ọ́ láti mọ̀ fún wọn license láti mọ̀ gbépo wọlé. Ṣé wàá fẹ́ mọ̀ fìyà jọ ọmọ Nàìjíríà ni? Ó dà, Dangote làwọn ò fìyà jọ ọmọ Nàìjíríà, epo ti wà, ẹ̀wọ́n àmọ́ gbépo, ṣùgbọ́n ó mú nǹkan difficult fún wọn náà. Marketers náà bá yarí pé láyé kò sí ní tó jọ, báwọn ó bá tiẹ̀ wà gbépo lọ́dọ̀ rẹ̀, kì í ṣe tipátìkúkú ò ní, kì í ṣe tipátipá fúrọ̀dẹ́ ò ní tọ̀pápọ̀ ọ̀rọ̀pọ̀ lọ́ba àwọn ọlọ́fun. Bó bá wu àwọn ni wọ́n ti deregulate market. Wọ́n bá sì ti deregulate market, ẹ̀ ń bá láyà kó wá wọ̀ ni. Kì í ṣe pé bóyá ìwọ ló wà mọ́ fọwọ́ lálẹ́ pé ẹ̀sùn tó fi kàn lọ́jọ́ sí rèé o, wípé monopoly, àdánìkan jẹ́ àdánìkan mú àdánìkan gbé nù pálọ̀ bí ẹranko, pé o fẹ́ yẹ àdánìkan jẹ, pé ọmọ Nàìjíríà ni ó sì foríkó nítorí ibi tí system rẹ̀ ń lọ ìbò bá fi lè rí wọn símọ́gìrì, pé wọ́n ní láì pé láì rí ọ, wọ́n ní lè sùn, wọ́n ní lè wo, wọ́n ní lè rí epo lò, wípé òun la ẹ ọmọ Nàìjíríà pé kẹ́ ẹ bọ́n fẹnu sí ní ìsìn o. Ṣùgbọ́n wọ́n ní ọ̀nà tí wàá gba kóòtù lọ báyìí o. Wọ́n ti wá ń bẹ ilé ẹjọ́ pé wọ́gi lé ẹjọ́ Dangote tó gbé wá síwájú yín, kẹ́ ẹ wá fi tàwọn ṣe pàṣípààrọ̀ rẹ̀, pé àwọn náà fẹ́ ṣẹjọ́. Mo ní à ẹ bá Dangote ṣẹjọ́. Wọ́n ní bẹ́ẹ̀ ni àwọn tó tán. Wọ́n ní olè ló mẹ́sẹ̀ olè tọ̀. Wọ́n ní bó ṣe tó wó àwọn tó tán. Wọ́n ní bó sì ṣe kàn mọ́ọ̀yàn náà kàn lẹ́nu kàn lágbára. Wọ́n ní gbogbo ẹ̀ àwọn ò bá tẹ̀sẹ̀ bọ ṣòkòtò kan náà. Mọ́ wá ní ẹ gbàgbé pé Fúlàní ni àwọn Fúlàní, wọ́n máa ń rò pé birthright àwọn Nàìjíríà o. Wọ́n ní kì í sóò nìkan ní Fúlàní. Ó dá àgbẹ̀ yín débẹ̀ lónìí. Ẹ bóyá wọ́n tó gbangba sùn lọ yẹ, bóyá wọ́n ní owó lọ́wọ́ tán lè fi ṣe case pẹ̀lú Dangote. Ìkan lára àwọn olówó ayé tó wá láti ilẹ̀ Haúsá, ibi tán ti believe pé right àwọn Nàìjíríà, àwọn náà ní Nàìjíríà. Àgbẹ̀ yín débẹ̀ lónìí, kò ní dọ̀la. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn táwọn ọmọ fi káàdé gbogbo ìròyìn lẹ̀ lónìí, ibẹ̀ láti gbọ́ o. Ní orílẹ̀-èdè Iran, àwọn obìnrin kan ti wá yarí báyìí. Ọmọbìnrin kan náà tiẹ̀ ló bẹ̀rẹ̀ protest náà, bá ní ó bọ́ra sí o, ó yọ ìjáàbù lórí. Aráàmù, aráàmù, asàkà fúrò láì èèwọ̀ ni kò bọ́ ní èèwọ̀ kí ni ó lẹ́ ń dóoru máwọn, ó lẹ́ ń dóoru máwọn. Ó ní ṣé àwọn ẹbẹ́ sọ àwọn di aborímábò wa ni.
Pé àwọn fẹ́ gbatẹ́gùn, àwọn fẹ́ nà yẹ, àwọn fẹ́ ṣe bó ṣe wu àwọn, àwọn náà fẹ́ ṣe, àwọn náà fẹ́ wọ bomb short, àwọn náà fẹ́ wọ bomb short, àwọn fẹ́ fi beauty àwọn hàn pé kí ló dé tẹ́wàá mọ̀ sí àwọn mọ́ inú ooru bí ìgbà tí ìgbẹ́ táwọn ń gbé eégún pé eégún kan yìí fojoojúmọ́ jáde. Ó ti wá yarí, ó bú aṣọ dànù ní o láàárín public. Ọmọ yunifásitì kan ni. Kí ló wá fà á tí fi ń ṣe báyìí? Àwọn èèyàn náà wá ń kìlọ̀ fún wọn pé ó ń rúgbó bọ̀, bó ṣe ṣẹlẹ̀ ní Saudi rèé. Ẹ obìnrin ò gbọ́dọ̀ wa mọ́tò, obìnrin ò gbọ́dọ̀ ṣe kinní kan, tí wọn ò fẹ́ kí obìnrin lajú. Wọ́n ní ní ìsìn ọ̀làjú ti dé bóbìnrin ní Saudi Arabia, obìnrin wọ mọ́tò, wọ́n ń wọ ṣòkòtò, wọ́n sì fagídí kan pa fún wọn wípé kán sáà mọ̀ borí kiri, pé kí ló dé tẹ́ ẹ̀ mọ̀ fi agídí sọ pé kàn wọ ìjáàbù? Ló bá tú dànù, ló bá di gbogbo bìrìsìkọ́yàn, gbogbo ẹ̀ ta gbangba. A mú wá fún yín lónìí, kò ní dọ́là. Ó dá o, ibi tá a rí mọ nínú àwọn àkórí ìròyìn tòní leléyìí o. Ní pápápá, a wà mọ́ wọnú abala tí ó mọ̀ kàn lọ, abala saná wọlé, ń mọ̀ saná sójú yín báyìí o, àní pẹ́ńbẹ̀ rárá rárá. Ó dá o, ẹ̀yin èèyàn mi, báyìí ẹ bá yọ ẹjọ́, ẹ bá wa pín kó kálé kó kákó, ẹ mọ́ bá kọ́ àmọ̀ràn yín sínú comment section. Ó dá ní pápápá, gẹ́gẹ́ bí ibà sánáwọlé tẹ́ ẹ fi mí jẹ́ o. Alákọ̀ọ́kọ́ tá a kọ̀ mú dọ́ńbẹ̀ ó ní ti UK Foreign Secretary David Lammy tí ń rìn kiri bí ìgbóná. Ó wá Nàìjíríà, ó tún bá South Africa lọ. Wọ́n ti wá ń sọ tí ń ṣe wọ́n báyìí o. Ẹ mọ́ gbàgbé lánàá wípé Koiki Media brother wa dáadáa àwọn náà sọ púpọ̀ lọ́rọ̀ tán sí wa lójú ẹ̀mí pé ṣé ẹ rí ní tí mò ń rí, táwa náà fi wá sọjí pé òótọ́ mọ̀ ni, ṣùgbọ́n táwọn ará bí ń wá ó ju bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ rí, wọ́n ti lose. Ẹ jẹ́ n sáré gbé yín débẹ̀. UK ti mọ̀ pé ó ti bọ́ lọ́wọ́ àwọn, kì í sì ṣe UK nìkan, West wọ́n fi wá pawẹ̀ ní abájọ táwọn èèyàn ṣe ń bú Kẹ́mi. Mo gbọ́ àwọn fọ́nrán Kẹ́mi náà, mo rí i pé Kẹ́mi yìí ó burú jáì, ṣùgbọ́n àwa náà wà mọ́ wọn fún báyìí. A ti kí Kẹ́mi dáadáa, a ti kí káàbọ̀ sínú oyè tán fi jẹ́, a ti yìn ín, torí wọ́n ní eyín tí ajá fi ń bọ́ ọmọ ẹ̀ sí é náà ní fi ń gé e jẹ. A ti bá Kẹ́mi sí é. Mo sì mọ́ tẹnu mọ́, mo ní èmi ò sọ wípé Kẹ́mi ní ó ràn wá lọ́wọ́. Só ti yé báwọn Kẹ́mi tí lóun ò bá àyàn kankan sí ẹ fílẹ̀ bí wàá ti ẹ̀ ṣe rí nù, kò kan èébú. Àwọn tó fẹ́ belong sí, bó bá ń ta bí ọgbọ́n, bó níbi tó ń lọ, bó bóyá ó ń jọ gẹ̀dẹ̀ sọ́bọ̀ wọn ni, torí ní tèmi rí nìyẹn o. That is my own personal thing. Ṣùgbọ́n wọ́n á jọ bí ẹni pé ń ta gbangba, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ òwò ẹrú. Mo gbọ́ àwọn nǹkan kan tó sọ lórí ọ̀rọ̀ òwò ẹrú. Ṣùgbọ́n ọjọ́ mi láàfin ti Kẹ́mi sí. Ọjọ́ mi ni ẹ mọ̀jà àti sọ̀rọ̀ lórí ìyún dáadáa, torí mọ̀ pé ẹ mọ̀ retí pé ebi wà ló ní kinní kan kinní kan. Mo yànnà náà rẹ o, ẹ lè quote mi wrongly. Mo sọ pé kẹ́ ẹ mọ̀ bá Kẹ́mi wí, ṣùgbọ́n kì í ṣe ibi tí àwọn ọmọ Ìgbò tó ti ń ṣépè fún un nìyẹn. Tèmi ń sọ nìyẹn. Mi ò sọ pé Kẹ́mi ò ní lọ́wọ́ o. Kì í sì ṣe pé bóyá mo wá yí ẹnu padà. Ẹ tún lọ tún àwọn fọ́nrán tí mo ṣe wò. Mo ń sọ wípé ó ṣẹ̀ṣẹ̀ wọlé sórí òye ní ẹ tí a jẹ́ àfọwọ́ yẹn wọ̀ náà. Omi ń pé àní bára wa wí. Wọ́n ti ìjà ta ló wá sí lóhùn ò bá wa ṣe ní dandan kọ́. Ṣùgbọ́n táwa rí bẹ́ẹ̀ ta fi ń sọ̀rọ̀ Kẹ́mi gangan ni wípé Kẹ́mi burú o, kò like black o, ó kórìíra black o, ó ṣe kinní kan o. Yóò bá sáà ní kò róògùn ẹ̀ ṣe. Kókó wù kórè ṣe bí Michael Jackson, kórè bóra, kórè ṣe mú kógùn. Yóò bá ní Kẹ́mi. Nǹkan rere táwa rí inú ẹ̀ nìyẹn. Àwọn ò sọ pé ó níwà, kò sẹ́ni tí ò níwà àti ẹ̀. Mo tiẹ̀ tún fi ṣe example pé èmi gan-an bẹ́ẹ̀ bá mọ̀ wà mí, ẹ lè mọ́ débi mọ́. Torí ẹ fi Kẹ́mi nílẹ̀, ẹjẹ́ á máa bá a ṣe látòkèrè. Bá sì lóhun ò bá wa ṣe ẹ̀yìn inú, kò sẹ́ni tó béèrè nǹkan kan lọ́wọ́ rẹ̀. Ọlọ́run là ń wò, ṣùgbọ́n Ọlọ́run tó jẹ́ ó débẹ̀, ṣùgbọ́n Ọlọ́run tó jẹ́ ó dé post yẹn, ó ní nǹkan kan tó fẹ́ mú jáde ńbẹ̀. Ẹ̀jẹ̀ àrò tí ẹ̀jẹ̀ Yorùbá mọ́ lára ìyún làwa ń sọ ń bí ìwà Kẹ́mi kọ́ là ń sọ ń pa ẹ̀. Ó dá o lórí ọ̀rọ̀ ti Foreign Secretary David Lammy yìí, ó wá ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n ní gbogbo bí ṣe ń rìn ìrìnkèrindò rẹ̀ sí Áfíríkà, wọ́n ní wọ́n rí wípé orílẹ̀-èdè UK ti mẹ́ẹ̀ pẹ̀lú ìbáṣepọ̀, pàápàá jùlọ pẹ̀lú àwọn èèyàn ńlá láfíríkà. Bí a ṣe ní Nàìjíríà bàjẹ́ tó yìí náà, wọ́n mọ mùdùmùdù náà rí ń bẹ̀. Àwọn náà mú Nàìjíríà, wọ́n mú ẹ̀jẹ̀ Nàìjíríà gbẹ débi tá a dé, wọ́n mọ̀ sí.
Wọ́n kó ipa tó láàmì nínú ibi tí Nàìjíríà dé lónìí. Wọ́n ti wá rí i pé Nàìjíríà ti bọ́ àti South Africa. Wọ́n ti rí i pé, ẹ sì mọ̀ pé láìpẹ́ yìí ní Nàìjíríà ṣe lọ sí kínní Russia. Ẹ sì mọ̀ pé láìpẹ́ yìí ní Nàìjíríà ń sọ̀rọ̀ Russia àti àwọn BRICS. Wọ́n ti fi Nàìjíríà sára àwọn tó máa join BRICS báyìí, bó tiẹ̀ jẹ́ wípé kì í ṣe permanent seat náà sí ni. Ara tó mú ara signal yẹn ló ń ba UK lẹ́rù báyìí ní gbogbo ọ̀rọ̀ tán sọ. Ó wá ń jọ bí ẹni wípé gbogbo àgbàdo wọn ẹ̀yìn gbá náà yìnyín sí. Ẹ̀rù wá ń bà wọ́n báyìí pé Big Brother role táwọn ń play tẹ́lẹ̀, ìṣe ẹ̀gbọ́n táwọn ń ṣe, wọ́n ní wọ́n ti gba ìṣe àwọn ṣeun ní wọ́n ṣe nígbà tí èyí ṣe ń kò jẹ́ pé ìwọ ò lè ẹ mú mọ́ ọ̀rọ̀ kínní ìsìn ìlẹsẹ̀ wa ń sọ̀rọ̀ òwò ẹrú lẹ̀ ń sọ̀rọ̀ oríṣiríṣi, ṣùgbọ́n ó ń jọ bí ẹni pé pa òbòrò mọ́, ó ń jọ bí ẹni pé gbogbo Áfíríkà ló ti bọ́ mọ́ wọn lọ́wọ́. Èyí náà wo fọ́nrán tá a fi hàn yìí. Ó Niger ń bẹ̀ hàn, Mali, gbogbo wọn, wọ́n ti sọ jí. Nàìjíríà ní sùn, ṣùgbọ́n báyìí ó ń jọ bí ẹni pé ó ti late fún UK. Wọ́n yẹ mọ̀ páwọn olórí Nàìjíríà náà, alátẹnujẹ ló pọ̀ jù nú wọn, wọ́n lè ta ọjọ́ ọ̀la wọn. Ipa tí China wá ń kó báyìí ní ilẹ̀ Áfíríkà, China wá ń bá orílẹ̀-èdè Áfíríkà ṣe ju àwọn eléyìí lọ, torí àwọn eléyìí wọ́n ń yẹ̀yẹ́ Áfíríkà. Ṣùgbọ́n even Russia wá ń la Áfíríkà lójú. Ìyẹn tiẹ̀ fẹ́ la everybody lójú tiẹ̀ ní wípé àwọn ará bí wọ́n mú yín lẹ́rú, ẹ̀yin náà lè ṣe, ẹ̀yin náà lè ṣe. Ẹ wo orílẹ̀-èdè tí wọ́n sọ wípé wọ́n lo wig tó fi ń dájọ́ mọ́, wọ́n ní wig ìmúnilẹ́rú sí ni. Nàìjíríà wá dé, ààrẹ Tinubu débẹ̀, wọ́n tún dá yín padà sínú anthem ìmúni bí táwọn Áfíríkà tí ò tó Nàìjíríà, àwọn orílẹ̀-èdè Áfíríkà tó ti ń yọ ara wọn kúrò nínú gbogbo mentality ẹrú. Ẹjá kó inú ìròyìn sánáwọlé la wà, ká mọ́ pẹ̀jú lórí ẹ o. Bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn sánáwọlé mi láti gbọ́ ohun tó sọ wípé ₦10 million, owó tí wọ́n fẹ̀sùn kan àwọn ọlọ́pàá pé wọ́n fi pa gbà lọ́wọ́ NYSC, wọ́n náà bá ní station wọn. Mo ní ṣe lóòótọ́? Àyà ṣé o record ẹ̀ ní olóòrùn record ọ̀gá mi. Mo ní àyà yọ̀ ọ́ dáa fún ọ. Mo jẹun bottle ìgò kan. Ó ní bottle kíni? Ó ní bottle omi náà ní bottle water. Ó yẹ ẹ bá ń sá sílé agbára. Ẹ̀jẹ̀ amójú wa débẹ̀ ní táwọn ọlọ́pàá ń ṣe ní Nàìjíríà pápápá. Ẹ bá ń sá sílé agbára àròjọ mùsùlùkùn.
10 million naira. This money was criminally robbed from a Nigerian and NYSC youth corps member, no, who was traveling to Rivers State. He was held by these officers, and the family had to contribute this money here as 10 million naira. That's what we have here. So it is recovered.
Ó dá ìròyìn tí ó mọ̀ kàn báyìí láàfin parí abala ti sáná wọlé níbi tá a ti gbọ́ tán sọ wípé ẹbí olóògbé Taoreed Lágbájá, wọ́n ní wọ́n ń béèrè fún òkú ọmọ wọn. Ní à kí ló dé? Ṣé wọ́n fi òkú ọmọ wọn lẹ̀ ni? Wọ́n ní mùsùlùmí ni wọ́n ní wọ́n sì gbọ́dọ̀ sáré ṣẹ̀tọ́ fún ọ. Olóbu tí lóbu níbi tí olóògbé Lágbájá ti wá tán ti ṣẹ̀ wá, Ọba Aṣírù Ọlátóyè Ọláníyàn ti rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Tinubu láti yọ̀ǹda òkú ọ̀gá àgbà iléeṣẹ́ Nàìjíríà Taoreed Lágbájá fáwọn aráàlú náà kí wọ́n lè sin ní ìlànà ẹ̀sìn mùsùlùmí nílùú abínibí. Ó wá ń jọ bí ẹni pé wọ́n ń pa òwe ogbè fohùn fọlóhun pé ọmọ àwọn nì kó tó di ọmọ Nàìjíríà, wípé ẹ tètè bọ́n fi remains ẹ̀ ránṣẹ́. Ààyè ní àwọn yọ̀ǹda ẹ̀ fún yín, ṣùgbọ́n òkú ẹ̀ lẹ dá padà fáwọn. Àwọn òbínú pé kẹ́ ẹ wá gbòkú ẹ̀ lé àwọn lọ́wọ́ kan rèé sin ní ìlànà mùsùlùmí, ẹ mọ́ fòkú ẹ̀ ráre. Olúfẹ́mi Sàlàkọ́, ẹni tó ṣe agbẹnusọ fún Olóòbù, ló fìdí ọ̀rọ̀ ìmúlẹ̀ fáwọn oníròyìn o. Kábíyèsí Olóòbù ṣàpèjúwe ikú Lágbájá gẹ́gẹ́ bí àdánù ńlá fún gbogbo ọmọ bíbí ìlú Ìlóbù àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Orí adé náà tún rọ ààrẹ Tinubu àti iléeṣẹ́ ológun láti jẹ́ kí wọ́n gbé òkú olóògbé náà lọ sí ìlú Ìlóbù láti ṣe ayẹyẹ ìkẹyìn fún. Tajudeen Lágbájá, ẹni tó jẹ́ olórí ẹbí ní agboolé olóògbé náà, ti sọ wípé àwọn ò fẹ́ kí wọ́n sin òkú olórí àwọn ọmọ ogun Nàìjíríà náà sí Àbújá. Wọ́n ní àwọn níbi tán fẹ́ sin sí. Tajudeen Lágbájá, ẹni tó jẹ́ olórí ẹbí òkè Lágbájá yẹn ni surname wọn ń bẹ̀. For the first time, Inú òwe lèmi tí wọ́n gbọ́ lágbájá, àwọn ò mọ̀ pé èèyàn gangan ń jẹ́ bẹ́ẹ̀, ò yàtọ̀ sí eléégún olórin. Wọn ò mọ̀ pé èèyàn gangan, orúkọ èèyàn ń jẹ́ lágbájá o. Tajudeen Lágbájá, ẹni tó jẹ́ olórí ẹbí ní agboolé olóògbé náà, ti sọ wípé àwọn kò fẹ́ kí wọ́n sin òkú olórí ọmọ ogun Nàìjíríà sí Àbújá o. Wọ́n ní ó ní ikú Lágbájá ó fẹ́ gba ẹ̀mí òun, wípé ikú náà sì jẹ́ ìbànújẹ́ fún òun o tó ń jẹ́ olórí ẹbí ní ilé Lágbájá lápapọ̀, agboolé Lágbájá, ẹbí Lágbájá òkè. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti kú lágboolé àwọn, ṣùgbọ́n ikú Taoreed jẹ́ ikú ìbànújẹ́ àti àdánù fún gbogbo ẹbí àti ìlú Ìlóbù. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà náà wá ń sọ̀rọ̀ o. Kábíyèsí ló sọ orí kodò yìí o. Wọ́n ní àdán wọn sorí kodò, wọ́n ń wò sí ẹyẹ, ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà kan wá ń sọ̀rọ̀ wípé bàbá kú bàbá kú ni, àti wípé bọ̀dà Lágbájá nìkan kọ́ ló wá láti Ìlóbù. Wọ́n ní àwọn ọmọ gidi, àwọn ọmọ iléeṣẹ́ ológun tó wá láti Ìlóbù pọ̀. Wọ́n ní kẹ́ẹ̀rì tọ́jú Rúùtù mú wa ní ẹ̀yìn èèyàn ṣe máa ń parọ́ àròkò ní time èèyàn wọ́n ń gífù lọ́wọ́. Wọ́n ní ṣé Rúùtù yìí sọmọ ni? Wọ́n ní ṣé wọ́n lòun wà láàyè ní tiẹ̀. Wọ́n ní ọmọ iléeṣẹ́ ológun ni. Wọ́n nígbà tí ojú ń pọ́n ìsìn rẹ̀ náà, wọ́n ní ṣé kábíyèsí jáde? Mo ní èmi ò mọ̀ sí yẹn, mọ́tò tún wẹ́jà fi kíní. Wọ́n ní rárá, ọ̀gbẹ́ni Bobby bá wa sọ. Mo ní ó dà, àwọn òjìṣẹ́ yín. Èmi náà wá ń sọ pé ẹ tọ́jú Rúùtù náà o. Bẹ́ẹ̀ bá tọ́jú ẹ̀, tẹ́ gbèsè lẹ́yìn, tẹ́ fẹnu sí ìjà òdodo rẹ̀, bóyá òun náà yóò di ọ̀gá iléeṣẹ́ ológun lọ́la, ẹ̀ tún rí èèyàn mọ́ wojú rẹ̀. Àbí Ìlóbùsà náà ni Rúùtù ti wá? Orí ọmọ yẹn le. Ó dẹ̀ jẹ́ àpọ́nbẹ̀ wo ẹjẹ́ àwa bọ́ sínú abala tí ó wà mọ́ kan, abala èèyàn olólùfẹ́ wa, abala comment section ní pápápá. Ó yá àyà, ó yá ọ̀fẹ́ rẹ̀ gẹ̀gẹ̀ mọ́ gbé mi nì, ó yá wa mọ́ gbé àwọn èèyàn wa lọ. Ọ̀fẹ́ ndéńdélẹ̀ ndélẹ̀. Ó ní gbèsè Bobrisky ti dé, èmi ò mọ̀. Òkè òun wò pé kọ́mọ̀ ṣe surprise fún ọ, kó yẹ pé Bobrisky ní ó wà nù mọ́tò tí ẹ bọ̀ nù, wọ́n so yín pọ̀ tìpátìkú amúré kíní náà fi dè é pọ̀, á pàdé wájú oje. Àtúnkè káàbọ̀ sínú abala comment section lónìí o. At Fúnmiláyọ̀ Ọ̀ṣọ́dé àbí Ọ̀ṣọ́dẹ́, ẹ sábà mọ́ ní jẹ̀bẹ̀ láàfin bẹ̀rẹ̀ o. Wọ́n ní love ọ̀gbẹ́ni Bobby, yóò dára fún yín o. You always gbé wa débẹ̀ pẹ̀lú ìròyìn tó ń lọ. God bless America, God bless Yorùbá nation, forward ever. Olúwa á ṣàánú wa ní àsìkò yìí o. Yeye Oge from Texas. Ah ah, mo ti mí sí yín o, Yeye Oge. Ẹ̀yin lẹ́ ń lórúkọ yìí ní ìsìn, ṣé gbogbo yín ṣèǹjì fóònù ni? Ẹ ṣe, yóò dáa fún yín o. Thanks to you too. Love, love, love. Bẹ́ẹ̀ ni ẹni tí ó mọ̀ tẹ̀lé báyìí ni àtìyá mi Mòró mú bọ̀ ẹja ọ̀sán àti Mòró ohun Adébọ̀. Wọn ní ọ̀gbẹ́ni Bobby mi, gbogbo ọba Èkó ní baálẹ̀ tẹ́lẹ̀ o. White cap chief ní gbogbo wọn o. Ah, ó dáa o, gbogbo ọba Èkó. Ah, mo ṣe ń gbọ́ ilé for the first time ní o. Mo confess. Ẹ ṣeun ìyá mi tẹ́ gbé wa débẹ̀ o. Bẹ́ẹ̀ náà ni etí ọmọ tẹ̀lé ní at Rahim Yusuf, bàbá wa ní national grid ti gbó bí ilẹ̀ kéna bí tí pè fúnra rẹ̀. Ilẹ̀ sọ bẹ́ẹ̀ o. Ẹ sọ fún bàbá Tinubu kó tà á, kó fi owó rẹ̀ ra solar panel. Bàbá yìí ló ń pè mí ní ibà national grid. Wọ́n ò bá yín jà, wọ́n ó gbéná wojú yín. Bẹ́ẹ̀ náà ni àwọn náà ní ibi tán ti pè mí national grid rè, tán fi mí pa, wọ́n fi mí pa wẹ̀ẹ́dẹ́ sódà bẹ́ẹ̀. Rahim Yusuf sódà bẹ́ẹ̀, bàbá mi, wọ́n bá yín jà o. Ẹ̀yin náà, honourable national grid, honourable NEPA, wọ́n fún yín lórúkọ NEPA. Ẹ ó dá o, ìyá wa Mọ́rán Adébọ̀ ti bínú tán sí ẹni tó ní àwọn ò fún àyà ní Bobrisky mú ìwà Adébánjọ. Wọ́n ní please, ẹ má pa àyà fún mi o. Mo nífẹ̀ẹ́ Bobrisky, ṣùgbọ́n mi ò lè fún lọ́mọ. Ìṣe ọkùnrin, ìṣe obìnrin. Ọ̀gbẹ́ni Bobby mi, ẹ pẹ̀lẹ́. Ó dẹ̀ ṣé wọ́n ti ń gbèjà àyà o. Èyí tẹ́lẹ̀ ṣe é rí bàbá wa mú ìwà Adébánjọ yìí, á wọ n ò ní sọ ń tààsì fún yín. Bẹ́ẹ̀ náà ni àtìyáwa Abọ́láńlé Ògúndọ́lá Ògúndọ́lá, wọ́n ní the grace of our Lord Jesus Christ, the love of God and the fellowship of the Holy Spirit, Holy Ghost, be with us now and forevermore. Amen. Ó dàárọ̀ ọ̀gbẹ́ni Bobby àtàyà oorun ayọ̀ làásùn àbí àtún ti sunrun ayọ̀, wọn àti jí sáyọ̀ báyìí. Ẹ ṣeun ṣeun. Nígbà tá à ń sọ̀rọ̀ ọ̀fẹ́ lánàá ni wọ́n wò ó dópin.
Ẹ ṣeun, yóò dáa fún ìyá wa. Bẹ́ẹ̀ náà ni àtìyá wa Olúfúnkẹ́ Fájúmọ́lú, wọn ní Mele Kyari ti wà ní ìjọba láti ìgbà Buhari àti Tinubu, wọ́n jọ ń pa á pín ní òun ló fà á tí Tinubu ò fi yọ orúkọ rẹ̀ nípò. Àwọn ọ̀dọ́ Nàìjíríà ni wọ́n máa gba ara wọn sílẹ̀ lọ́wọ́ ìjọba tí ò gbádùn yìí o, tí kò ní ètò rere kan fún ọjọ́ ọ̀la wọn. Táwọn náà bá ṣe tán, gbogbo àwọn ọmọ tó ti di yahoo yahoo tán, obìnrin wọn náà ń kọ́, wọ́n ti wá para wọn ní ìsìn. Àwọn ọkùnrin tó ọmọ tó di yahoo yahoo, wọ́n wá ń pa àwọn ọmọ obìnrin fi ṣòwò. Bẹ́ẹ̀ náà ni at Jùmọ̀kẹ́ Òbísànyà, wọ́n ní, "Hi Mr. Bobby, continue to bring any news you come across that you have not brought before. We don't want to know if it is old or new. As long as you have not brought it before, it is fine. A lot of lessons have been learned from all the news you have been bringing. God Almighty continue to guard, guide and protect you and more grease to your elbow. Keep the good work up." Ẹ ṣeun ìyá wa, yóò dáa fún yín. Tó tiẹ̀ ń pè ní news náà ni wípé kì í ṣe pé nǹkan new náà ń pè ní news, ìròyìn ni. Kò sì kan wípé ó ti wà tẹ́lẹ̀, èèyàn lè make reference ẹ, àwọn kan ti rí, àwọn kan lè mọ èrè. Àìmọye ìròyìn tó ti jáde láti bíi 2-3 years ago táwọn kan ò tí ì rí fọ́nrán ẹ̀. Then àwọn ìròyìn míì ti jáde táwọn èèyàn ò mọ̀ lẹ́kùnrẹ́rẹ́. Àwa wa máa yànnà náà tá máa ṣàlàyé. Ẹ mọ̀ pálàyé láwa ń ṣe ń bí àìkàn karòyìn. Bẹ́ẹ̀ náà ni àtìyá wa Títí Láyọ̀ Oyèbánjí, wọ́n ní àwọn tí oògùn ìkà bá wà lọ́wọ́ wọn tàbí tí wọ́n bá jalè, wọ́n á fi fún Ṣàngó. Ṣàngó ní mọ̀ gbà lọ́wọ́ wọn. Ó dáa, nípa àrà tó sán lu àwọn kan lánàá ni ìyá wa ń sọ̀rọ̀ lé lórí. Bẹ́ẹ̀ náà ni àti bàbá wa Adébẹ̀rọ̀ Kẹ́hìndé, wọ́n ní ọ̀gbẹ́ni Bọ́bí, ẹ̀kú iṣẹ́ o. Tí a bá wò dáadáa, àmúdó lọkùnrin e-bank yẹn ń lò fún àwọn obìnrin yẹn o, otherwise kò lè easy bẹ́ẹ̀. Abẹ́ẹ̀ rí, kò easy bẹ́ẹ̀ yẹn. Gbogbo obìnrin high society kìíní ó sì ń láwọn ní kìíní lọ. Ṣùgbọ́n irú ẹ̀ náà wà Nàìjíríà, ó yan o, ó yan. Tásìrí kan nu wọn bá tún Nàìjíríà, ẹ lànà báyìí, nǹkan yan Nàìjíríà náà o. Bẹ́ẹ̀ náà ni àti Yorùbá Nation Láfẹ́ TV, ọ̀gbẹ́ni Bobby, mo ṣe àtìlẹ́yìn fún bàbá mi tó sọ̀rọ̀ pé kí á gbé Bobrisky fún àyà sí alábòsí ní, nítorí pé àyà ò ní pàtàkì gan, àti pé àwọn méjèèjì bára wọn mú o. Yorùbá Nation ogun ìmọ̀ sẹ́yìn máa yá ni ṣe àyà sọ fún pé transgender lòun. Ẹ sọ́ra yín, ẹ rè sọ́ra yín o. USA lẹ́sìn wà, ẹ má jẹ́ kí Trump ó yarí o. Ó ti ní ẹni tọ́wọ́ tó bá bà nù wọn yóò dán tán o. Àtọmọba òní, wọ́n ní, "You are not supposed to say this about Kemi, it is too early, please." Ẹ àwọn ìyá wa dábìrì nọ́mbà nínú news tá a mú wá lánàá àbí o. At Tayo Adedare, wọ́n ní, "I don't know why they wouldn't leave the woman alone. She worked hard to get to where she is at today. All what Nigerian politicians do is just to associate themselves with progressive world leaders, whereas they are retrogressive in their own ways of practicing politics." Ẹ ṣe retrogressive ó yàtọ̀ sí progressive. Ẹ̀ ń bá ń rẹ̀yìn, ọlá ń rẹ̀yìn làwọn politician Nàìjíríà. Ìtumọ̀ tó ń sọ nìyẹn pé ọlá ń rewájú lẹ́ni yìí, ó ní tiẹ̀ lọ́wọ́, kò sẹ́ni tí ò ní tiẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n ẹ fi lẹ̀ gbogbo ohun tó ní lọ́wọ́ báyẹn, wo ibi tó sun sí. Nígbà tó ẹ wá rí pé ó sún wa mọ́wájú, ẹ wá ń ṣe alẹ̀ mọ́, ẹ ń ṣàlẹ̀ mọ́. Irọ́, ó ti ní parasitic relationship, òun ò fẹ́. Àti rẹ́mírẹ́mí, inú brother wa yóò ti dùn pa pé Trump wọlé. Àwọn náà mọ́ polongo polówó Trump fún wa ń bì bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan báyìí, wọ́n lè sọ̀rọ̀ kan kán mọ́ fi Trump sí. Trump sáti wọlé báyìí, sínú yín tún dùn. Wọ́n ní, ọ̀bẹ ní Bobby, tell your fellow Nigerian that want to see the video of that Guinea man that he was in Nigeria last year and was spotted around Festac area. The Nigerian ladies video will come out soon from Eastern Texas. God bless America and our president elect, President Trump. Àwa náà bá yín yọ̀ o, ẹ kú oríire, congratulations nípa ti President Trump o. Ṣùgbọ́n èmi náà rí fídíò kan o, máa yẹn fẹ́ jọ máa yẹn mi wà mọ̀ bóyá òun ni kó má yẹ kó tún ti gbé sàárà rẹ̀ kọjá mọ́sálásí, ó tún ti ta omi ìyè rẹ̀ fún èyí tí àti ẹ̀ lè pè lómi ìyè, ó ti ta omi burúkú rẹ̀ dé Nàìjíríà, yìí sì ń ṣe láì lo rọ́bà dáàbòbò ni. Ó dáa, á wojú ẹni tí ó gbé jáde nínú àwọn èèyàn ńlá ní Nàìjíríà, ká mọ̀ wò ó.
Ó dá o, kì í dùn kó pọ̀, ṣókí báyìí lọ́bẹ̀ oge. Ibi tá a rí mọ́ lónìí nínú abala comment section ó kéré, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ má bínú sí wa nítorí ọ̀rọ̀ WhatsApp náà ni. Mo tún wá fi ń ṣe ìkìlọ̀ pàtàkì, gbogbo ẹ̀yin tẹ́ ní WhatsApp number mi lọ́wọ́ lórí ẹ̀rọ ayélujára yìí, lórí YouTube pàápàá jùlọ tá a bá ń ṣe live show, ẹ jọ̀ọ́, ẹ má send message sí nọ́mbà ẹ mọ́. Bẹ́ẹ̀ náà sì ni ẹ má jẹ́ kéèyàn kankan ẹ bá rí message látòrí ẹ̀, ẹ má dá lóhùn. Ẹ jọ̀ọ́, kíkú lé gbọ́ kó sọ fún tó kó káàdàn gbọ́ kó rò fún mẹ́ kò tiẹ̀ sí kú lé ń bí kò sáàdàn bí èèyàn ní gbogbo wa fi pòwe ní. Ẹjọ́, ẹ bá ń pín, ẹ bá ń sọ fáwọn èèyàn nọ́mbà ẹ, ẹ má jẹ́ kán fi gbá yín o, kán mọ́ forúkọ ọ̀gbẹ́ni Bobby gbá yín o. Anybody tó bá send message yín lórí ẹ̀ tí ń sọ pé ẹ rèé tẹ link kan àbẹ́ sí báyìí, torí n ò mọ bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́, ó sì ń rú mi lójú láì tẹ nǹkan kan, kán sì mọ gbé code wá, kán mọ gbé oríṣiríṣi wá. Ah, kò yé mi o, kò tiẹ̀ tí ìgbà kankan yé mi, ṣùgbọ́n ní provider tó provide number yẹn fún mi, mo sì bá wọn fà lọ́wọ́. Ó dá o, ẹ jẹ́ á padà sọ́dọ̀ ọ̀gá mi ọ̀gbẹ́ni Bobby fún ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tàṣálẹ́ yìí. Ẹ mọ̀ bá ń ká lọ. Ó dá àwọn, ẹ káàbọ̀ ẹ̀yin olólùfẹ́ wa. Ṣé àyàṣe yín dáadáa? Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ibà ròyìn náà ní ibà gbọ́n débẹ̀, ibà yànnàná, ibà sáná wọlé, ibà gbáǹkọ́ gbì. Èmi náà ní ibà go straight to the point. Wọn ò jẹ́ bẹ́ẹ̀ mọ́, wọ́n ní àmọ́ yànnàná ẹ̀ dáadáa, ká mọ̀ ṣàpèjúwe, ká mọ̀ ṣàlàyé ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti brọ́dà wa tó sọ nínú comment section tán ní ẹ mọ̀ fààyè gbà yín, ẹ mọ̀ yànnà náà, àti pé bẹ́ẹ̀ bá rí ròyìn tẹ́lòmíì ti gbé tẹ́yìn ò tí ì rírí, táwa náà ò tí ì rírí, ẹ jẹ́ á rí ká mọ́ fi kẹ́kọ̀ọ́. Wọ́n ní ẹ̀kọ́ nú ẹ̀ ló ṣe kókó. Ẹ ṣe ẹ àjọmọ́ confirm ẹ̀ fúnra wa náà ní o. Báyìí ẹ bá wáyọ, ẹ bá pín kó kálé kó kákó. Ẹ jókòó déédéé, ẹ jókòó dáadáa, ẹ fẹ̀dọ̀ lórí òróǹro, ẹ sinmi sára, ẹ kẹ wá mọ́ wá nǹkan panu tẹ́wọ̀n fi sọ̀rọ̀ àjìjà, ẹ wá nǹkan olómi tútù náà, bó sì ṣẹlẹ́rìn dòdò, ẹ mọ́ fi tẹ̀ ẹ́ sọ̀hún, káwá mọ́ gbéra wa débẹ̀ nínú àwọn ìròyìn tòní láì dènà pẹnu, láì fi àkóso fò. Mo ti ní báyìí, ẹ báyọ̀ kẹ́ ẹ bá wa pín. Ẹ ṣeun ṣeun o. Ẹ àkọ́kọ́ ìròyìn tí mo fi rìn yín gínigíní, tí mo fi tíkù yín, òun náà ní ti ọ̀rọ̀ Trump o. A tún kí Trump àti gbogbo ẹ̀yin ọmọ Amẹ́ríkà, akínyìn kò oríire lẹ́tà àkọ́kọ́ fi bẹ̀rẹ̀ Nàìjíríà láti mú. Èmi ò tiẹ̀ mọ̀ pé oríṣiríṣi àwọn wòlíì ló ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí wípé èèyàn kan ní ó wọlé, èèyàn kan ní ò ní wọlé. Àá làwọn ọmọ Nàìjíríà bá gbá ya gbogbo àwọn wòlíì tó sọ̀rọ̀. Yóò bá wà nú àwọn wòlíì tó sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni ọmọ Ìgbò wà ń bẹ̀, ṣùgbọ́n kan nù arábìnrin kan tó máa ń fún nígbà àsìkò sórí ẹ̀rọ ayélujára báyìí, òun náà sọ̀rọ̀. Ó ní ó ń jọ bí ẹni pé Trump ní ó wọlé, kò sọ́n tààràtààrà. Ìyẹn kò tiẹ̀ ṣe ẹjọ́ àbá yẹn lẹ́jọ́, ṣùgbọ́n èèyàn kan tó ní òun rí i pé obìnrin ní ó wọlé, obìnrin ni wọ́n ṣáàkì èèyàn kan wọ́n ṣe, wọ́n bá bẹ̀rẹ̀ sí fún gbàgbó rárá. Àwọn tẹ́ ẹ̀ mọ́ ṣe dádì dádì sí ṣọ́ọ̀ṣì ni, àwọn new generational ṣọ́ọ̀ṣì yín tán mọ bọ́ ṣe ń fi ẹnu dúdùn tán fi ń wọnú àpò yín, tán fi ń gbowó lọ́wọ́. Bẹ́ẹ̀ dá máa ń sọ yàrá yọ ọ̀rọ̀ sí. Ẹgbẹ́ àkọ́kọ́ gbọ́n yẹn náà ká tó wá lọ sínú ìgboro, ká wá lọ wo aṣọ ẹgbẹ́jọdá táwọn èèyàn dá Nàìjíríà. Mo wá wò pé ṣé àwọn ọmọ Amẹ́ríkà kan ti wà nù Nàìjíríà ní àṣẹ àwọn ẹbí wọn lóríṣiríṣi ni? Ó sì ń jọ bí ẹni pé ẹbí tí wọ́n níwèé, àwọn ẹbí wọn tán ní lamẹ́ríkà níwèé, àti wípé àwọn Kìrìsìtẹ́nì náà wá ń yọ̀, àwọn Kátólíìkì kan náà wọ́n wá ń yọ̀ káàkiri pé inú àwọn dùn o, ayọ̀ àwọn kún, nítorí wípé pàápàá jùlọ lórí ọ̀rọ̀ tìdíbọ̀dì, wọ́n ní Amẹ́ríkà ti ya yẹ̀yẹ́. Wọ́n ní torí ẹ̀ tí Trump bá débẹ̀ nísìnyí, wọ́n ní kò ní sí ní tó jọmọ́. Ẹjẹ́ àkọ́kọ́ tẹ̀tì Very Dark Man sí. Bẹ́ẹ̀ náà láàmú táwọn tí ń mú aṣọ fún Trump àmú wá fún yín nígboro ayé. Ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára ká gbọ́rọ̀ lẹ́nu Very Dark Man àti ìhà táwọn ọmọ Nàìjíríà kọ sí àwọn wòlíì. Ṣáà lè pè wọ́n wòlíì èké? Ṣe é fàṣẹ sí? Ṣe é fún mi go ahead? Ó dẹ̀ jẹ́ àkọ́kọ́ gbọ́ná ká wò àmọ́ determine ẹ̀, gbogbo alájọ determine rẹ̀ papọ̀, bóyá wòlíì èké ni wọ́n, bóyá wọ́n ń jánu ni, bóyá kàn ń pa ọ̀kan pọ̀ méjì ní o. Ọmọ Nàìjíríà ní àjọmójú adébẹ̀, èyí jẹ́ èyí ò jẹ́. Ẹ tẹ̀sílẹ̀ agbára aláàkópọ̀ tá a fi ṣòfò.
That just won now will be impeached. The person I see ruling America is a woman. The person that is vice will become president. Right?
You know the luck when una get, eh? Most of these pastors for Nigeria. Now, because say it is not a crime if your prediction no happen or if your prophecy no happen. Now, because say it is not a crime. If to say na crime, by now, especially this Suleiman of a man, you don't suppose spend give or take 30 years for Sanko. Give or take 30 years for Sanko. Now only you, only you every time. Why always you? Are you Balotelli?
Are you Balotelli? But well, what is my business? The one wey dey always gladden my heart na the fact say every day by day, internet is beginning to reveal these so-called men of God in Nigeria. Not only Suleiman, there are a lot of them. Internet is beginning to reveal a lot of them. The other day, I see David, this one for Port Harcourt, he dey refer to this man, Abel Damina, as rats. For stage, you no shame, you no hide am. Talk am. Talk am. Every day. At least, even though we cannot achieve this religious and all this way where religion don chop us, the next generation will see and we know better. That is why we dey make all these videos, dey keep them online, so that the future generation can understand that all these things all these men dey do. Na them, they just go one corner, just orchestrate plenty, just start to dey talk. There's no miracle happening anywhere. And God dey do miracle. That pastor prayed for me, I was healed. Na lie. Miracle dey, but na God dey run am. But you see all these ones, pastor go hospital, pastor no gree. Pastor say you get power, go hospital, you no gree. Anyways, na God go continue to help us. So now, God don shock una. As all of una go with popular, you know, say as everybody dey shout Kamala Harris, Kamala Harris, all of them think say e go play. Prediction no enter. Peace and love, don't play. So, after I posted this video about Pastor Suleiman, that he claimed that he saw a woman being the president, as you can see, I posted 1 hour ago, almost 2 hours ago. Now, in page, they don post damage control. For me, it's damage control. Now, let's see it.
Perfect person, don't get me wrong, okay? Everybody have their challenges. But who is? Shot him. And I just told somebody, I said, America has just seen the winner of the election. Because by this action, that man has won. People that were on the fence have already endorsed him now. When you hate people so much, you push them into acceptance. Stop wasting your emotion. Never dislike who you don't know one on.
At this point, this thing no be prophecy again, na prediction. Prophecies don't change. Predictions change. Prophecy, they say, "I prophesy." E dey there. Go check on the prophecy for Bible. Only you say you see a woman based on prophecy being the president. That was when people dey bash Donald Trump. When Donald Trump first earliest talk say, okay, he wan come out, people dey bash them. Do you understand? Now, it's just like, let me give you a scenario, right? For the past three games, Man City don lose. We know Man City as champions. They don lose. If before now you ask about Man City, somebody will say, "Man City go win three straight." But as Man City don dey lose now, if you ask person, say, the next three game, how far? The person will tell you, say, "Omo, I no sure." You don't understand? So that time it was sure for them that Donald Trump was not going to win. But as the time passed, then when that shooting come happen, people come start to dey support Donald Trump more, more. Baba quickly come. Turn am again. It was no longer, e don comot from prophecy, e don go prediction now, Baba mi. Eh? E don go prediction, all this damage control and this thing. Now, na predict, na dey predict. Give us a clear prophecy. You don put mouth for politics before, e no go according to your plan, if you remember vividly. You don talk about for your church, na only your church, I see say una use prophecy, una use spirituality take dey transfer money for people account. Now you no transfer for everybody for Nigeria account. Now you no go hospital, go transfer for everybody wey dey hospital account. Una get all this whole power of spirituality. Yeah, it's a joke. You people play too much in this country. Na just dey use people head up and down. I want to see the greatest man of God in this country. Go to the hospitals. Go to the hospitals. Deliver us from the hardship of the country. Do it. Try.
Tẹ́yìn náà ti rí báyìí o, a tún continue lórí ti Donald Trump ní ọ̀rọ̀ pọ̀ ń bẹ, àwọn èèyàn ń bẹ̀rù gan o, wọ́n ń sá kíjokíjo, pàápàá jùlọ àwọn èèyàn wa, àwọn aláwọ̀ dúdú, kì í sọ ọmọ Nàìjíríà nìkan tó wà l'Amẹ́ríkà. Wọ́n ń ṣe báyìí, wọ́n ń pa gọlọgọlọ, wọ́n ń gbẹ̀gbẹ́ ògiri rìn kiri. Mu ní kí ló dé? Wọ́n ní Trump yìí burú, wọ́n ní kì í fa ọ̀rọ̀ ọgùn tiẹ̀, pé ó bá ti lóun ó bẹ̀rẹ̀ ọjọ́ tó bá kó tiẹ̀ tó dórí ìjọba gan ni ó ti mọ̀ bẹ̀rẹ̀ báyìí, pé ẹni tó sọ wípé ìkànnú àwọn adájọ́ ṣẹ̀ òun, pé òun ó kọ́kọ́ yọ, pé àwọn ń retí ọjọ́. Mo ní Trump yìí mọ̀ wá dà ó. Mọ ọ̀rọ̀ mélòó ló wá sọ dàálẹ̀ tó tẹ́ wá ń tọ́ ẹ pé ìyẹn nìkan lẹ̀ ń rí mú? Wọ́n ní ọ̀rọ̀ tó sọ pọ̀, wọ́n ní gbogbo ọ̀rọ̀ tó sì sọ ní ó mú ṣẹ. Mo ní ìyẹn Trump náà. Wọ́n ní cruise lèmi mọ̀ sí, kì í mọ̀ ju kó mọ̀ wá sórí Twitter nígbà náà lọ, kó wá mọ̀ cruise, kì í mọ̀ dá oríṣiríṣi lẹ̀. Wọ́n ní yóò ṣe o. Wọ́n ní ọ̀rọ̀ tó lóyún wà ń bẹ̀, á sàmù méje wá fún yín nínú gbogbo ohun tó sọ dàálẹ̀. Ṣùgbọ́n eléyìí tó burú jù ń bẹ̀ tí ń bá àwọn èèyàn lẹ́rù jù, ó ní ti ọ̀rọ̀ àwọn tí ò níwèé tí wọ́n ní wọ́n máa lé padà, bó sì ṣe máa ṣe nù. Mo rántí ìgbà tó wà ń bẹ̀, ó mọ̀ fi ojú àwọn èèyàn wa rí o, ó fojú wọn gbolẹ̀.
Ṣùgbọ́n wọ́n ní America first. Ara tí Kẹ́mi náà sì ń tẹnu mọ́ rèé, bó tiẹ̀ jẹ́ wípé ìwò táwọn wo àparò bíi káfíńdálá ní orí ẹyẹ ní òpẹyẹ lórí ọ̀rọ̀ Kẹ́mi Badenoch, àti pé iye àwọ̀ rẹ̀ ó jẹ́ káwa mọ̀ rí pé dúdú ni, ṣùgbọ́n àṣẹ funfun ni, ìwà funfun ní ń wù, ó sì ń represent àwọn funfun, ṣùgbọ́n inú ń bí àwọn dúdú pé ó lè nírú ìwà sí ìsáàrin yín ló ti jó lórí, àárín àwọn funfun náà ló ti jó lórí. Ọ̀rọ̀ Kẹ́mi ti fẹ́ dá síbàsíbò sílẹ̀. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ti Trump, wọ́n ní Donald Trump ti ń múra sílẹ̀ láti padà sílé ìjọba ilẹ̀ Amẹ́ríkà. A ò ṣèmi láàánú fún Kamala, ó ké ó bú sí gbé. Mo wo fídíò yẹn báyìí, ṣé a sáré fi hàn yín? Irọ́ ọjà mọ́ bá ìròyìn ìbọ̀nà. Trump ló wà lójú ọpọ́n báyìí torí àwọn Kamala ti ń di ẹrù wọn. Kamala àti Abidin ọ̀rẹ́ mi, wọ́n ti ń kẹ́rù wọn ní White House yìí o. Ṣùgbọ́n nígbà tí ó sọ̀rọ̀ lórí ayélujára nínú ìbò ààrẹ, ìyẹn Trump, ó ní àfojúsùn òun ni láti mú gbogbo àwọn ìlérí tó ń ṣe lásìkò ìpolongo fún àwọn ọmọ Amẹ́ríkà. Onírúurú ìlérí ni Trump ṣe fáráàlú lásìkò ìpolongo ìbò rẹ̀ o. Àwọn kan fẹ́ràn àwọn ìlérí náà, bẹ́ẹ̀ làwọn kan ní ìlérí ibú ni o. Wọ́n ní alákọ̀ọ́kọ́ ń bẹ̀ nílé àwọn àlejò tí kò ní ìwé ìgbélú padà sí orílẹ̀-èdè wọn. Lásìkò ìpolongo, Trump ṣèlérí pé òun lòún máa lé àwọn àtọ̀húnrìnwá tí kò ní ìwé ìgbélú padà sí ìlú wọn, pàápàá jùlọ àwọn tó gba Mexico wọlé. Gbogbo àwọn tó rèé seek asylum báyìí, wọ́n ń pa gọlọgọlọ ni. Ó dáa, ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀, ó ní òun á mú àdínkù bá owó orí kan. Trump ṣèlérí láti fòpin sí ọ̀wọ́n gógó tó gbòde lásìkò ìjọba Biden. Bẹ́ẹ̀ ló tún ṣèlérí láti mú àdínkù bá àwọn owó orí kan. Gbogbo ẹ̀ náà ló lóhun ó ṣe ní pápápá sí ni. Ìdáríjì àwọn olùwọ́de Capitol riot, ẹ rántí, òun náà wà lára wọn gbà náà, ṣùgbọ́n oníbòun bá ti wọlé báyìí, òun ó dáríjì ọ̀pọ̀lọpọ̀ wọn. Ẹlẹ́ẹ̀kẹrin, gbígba iṣẹ́ lọ́wọ́ amòfin Jack Smith lọ́tàún ni. Trump ti ṣèlérí láti gba iṣẹ́ lọ́wọ́ Jack Smith láàrin ìṣẹ́jú 2 péré tó ń bá ti padà gorí oyè. Ó ní kò ní ju ìṣẹ́jú 2 lọ. Ṣáájú ni amòfin Jack Smith yìí ti kọ́kọ́ fẹ̀sùn kan Trump nílé ẹjọ́ pé ó fẹ́ dojú ìjọba Biden bolẹ̀ lọ́dún 2020, àmọ́ Trump sọ pé òun kò jẹ̀bi ẹ̀sùn náà. Gbọ́ àwọn tó dájọ́ fún Trump ńgbà náà báyìí, gbogbo wọn ní òfojú wọn gbolẹ̀, kì í sì fọ̀rọ̀ sábẹ́ ahọ́n. Bẹ́ẹ̀ náà ló tún ṣèlérí pé òun ó fòpin sí ogun Ukraine. Trump ti bu ẹnu àtẹ́lu ìjọba Joe Biden látàrí ẹgbẹ́ owó gọbọi tó fi ń ránṣẹ́ sí Ukraine gẹ́gẹ́ bí àtìlẹ́yìn nínú ogun rẹ̀ pẹ̀lú Russia. Trump kò fẹ́ kí ìjọba Amẹ́ríkà máa dá sí ọ̀rọ̀ ogun ilẹ̀ òkèèrè mọ́ rárá rárá. Ẹ mọ̀ pé time tiẹ̀ náà ló ní kán withdraw gbogbo àwọn tó wà ní Iraq ńgbà náà, àbí ń jọ pé time ẹ̀ ni. Ló ní kán padà wálé. Ẹ wo orú ojú tì tí Amẹ́ríkà gbà lábẹ́ ìṣèjọba Biden ní Níjẹ̀ tán lé wọn pẹ̀lú ìrànlọ́wọ́ Russia. Òun àti kìíní Russia ní ìsìn, ó ń jọ bí ẹni pé ọ̀rọ̀ wọn yéra wọn. Ó sì ti sọ, ó ní kò ní pé ọ̀sẹ̀ 2 tó ń bá gorí oyè lòun ní ogun Ukraine àti kìíní tí ó tàn lẹ̀, pé ẹ wá ń fi ogun yẹn fi ń ṣe èyí jẹ èyí ò jẹ, fi ń ta tẹ́tẹ́ ẹ̀mí àwọn èèyàn sì ń ara àbí tí Trump dá sínú ara àbí tó dá sí. Èmi tí ẹ fẹ́ kí ogun Ukraine yẹn kó. Bẹ́ẹ̀ náà ni oríṣiríṣi àwọn olórí orílẹ̀-èdè, pàápàá jùlọ ní Europe, wọ́n ti ń sá kíjokíjo, wọ́n ti ń forí gbárí pé kò ní sí ìrànlọ́wọ́ pé USA àti West àti Europe jọ ń ṣe papọ̀ mọ́, oníkálukú ó jòrúkọ fádà rẹ̀ ní o. Òun náà sì ti sọ, ó ní owó ìrànwọ́ kan kò ní tọwọ́ ń bọ̀dì sọ́dọ̀ anybody, àti military o, àti gbogbo ẹ̀, gbogbo eléyìí tẹ́ ń sọ pé ẹni military kìíní kan tẹ́ ẹjọ́ ń pàdé àpòpọ̀, ẹ̀ ń ṣe ally. Ó láwọn tó dá dúró, òun ò fẹ́ ally kankan láti wá máa wo ìhà tí ó kọ sí Israel. Ó rí àwọn ẹlẹ́ẹ̀kẹfà ń bẹ̀, ó ní ọ̀rọ̀ oyún ṣíṣẹ́. Wọ́n ní lòdì sí ìfẹ́ inú àwọn alátìlẹyìn rẹ̀ kan, Trump sọ pé òun yóò fún àwọn ìpínlẹ̀ ní orí ọ̀fẹ́ láti yàn bóyá wọ́n fara mọ́ oyún ṣíṣẹ́ tàbí bẹ́ẹ̀ kọ́, àmọ́ kò sọ pé òun yóò gbẹ́sẹ̀ lé òfin oyún ṣíṣẹ́ o. Bóyá tó bá débẹ̀ yóò change mind rẹ̀ àti ìmọ̀, ṣùgbọ́n ó ní òun fún wọn ní àǹfààní state by state láti yàn fúnra wọn. Bẹ́ẹ̀ náà ni ìkeje rẹ̀ tó sọ, ó ní múmú àdínkù bá àwọn òfin tó ní í ṣe pẹ̀lú àyípadà ojú ọjọ́, ìyẹn global warming. Ó ní àwọn ó ṣe òfin náà, àwa àmọ́ bóyá àjọṣepọ̀ rẹ̀ yóò múnádóko pẹ̀lú àwọn Áfíríkà tàbí Nàìjíríà, àmọ́ o, torí gbogbo ohun tó mú àwọn ọmọ Nàìjíríà mọ́ gbàjọ́ gbàlù Tiẹ̀ tí ìyé mi pé ṣùgbọ́n USA mọ̀ ní world power níyàn, kò sílùú tí ọ̀rọ̀ wọn ò kan. Ẹgbẹ́ mi náà sọ fún yín lánàá, ẹ bá rí àwọn forex bó ṣe ń lọ sókè high high high, mo ní lórí pé Trump ó gba ìjọba àti wípé àwọn ọmọ Amẹ́ríkà kan wá sọ pé no nonsense kínní ni, pé kò kì í ṣe dọ̀ìdọ̀ì, kì í ṣe mẹ̀lẹ̀mẹ̀lẹ̀, pé bó bá ti lóun ó ṣe nǹkan yóò ṣe ni. Wọ́n ní irú olórí tí Amẹ́ríkà ní báyìí rèé. Wọ́n ní tó ti jẹ́ kó mọ́ ṣàjèjì sí àwọn èèyàn ni wípé bí Amẹ́ríkà president bá jáde tó ní òun fẹ́ kọ́kọ́ mójútó Amẹ́ríkà àti àwọn ọmọ ìlú òun, wọ́n ní kò sí tí fi ń ṣèyàn. Wọ́n ní kó ní kálukú káwọn olórí orílẹ̀-èdè gbogbo kan náà rè fèsì country wọn, pé kí ni ẹjọ́, pé kí ni tó burú tí olórí orílẹ̀-èdè Nàìjíríà bá sọ wípé Nigerians first before anybody? Wọ́n ní ṣùgbọ́n tó bá jẹ́ Amẹ́ríkà ló sọ bẹ́ẹ̀, wọ́n ní gbogbo orílẹ̀-èdè ni ó mọ̀ pariwo wípé ẹ kìíní kan pé àá pé oko ìjẹ́ ti bàbá tọmọ kó mọ̀ làálàá, pé fún àpẹẹrẹ, tí olórí orílẹ̀-èdè Nàìjíríà yín tó bá sọ wípé àwọn fẹ́ gbé òfin kalẹ̀ o, pé Nàìjíríà, pé àwọn ọmọ Nàìjíríà first nínú iṣẹ́, Nàìjíríà náà kọ̀ mọ́ fún iṣẹ́, nínú pé kí wọ́n rí benefit jẹ́ ń lù, Nàìjíríà ní ó kọ́kọ́ rí gbà, wípé ṣé inú ẹ̀yin ọmọ Nàìjíríà ò ní dùn? Wọ́n níbẹ̀ náà ló ṣe rí. Wọ́n ní ẹ̀yin náà wá dojú kọ ìṣòro táwọn ń face, pé ká ní ọ̀dọ̀ yín náà ó dàbí London ni tàbí dàbí ìlú àwọn, pé kẹ́yìn náà tún ṣe kó tiẹ̀ dà bẹ́ẹ̀, pé tó bá dàbí ìlú àwọn tí ọ̀gọ̀lọ́gbọ̀ àwọn èèyàn ń rọ́ wá lu yín, tó ń gba ẹ̀yìn, tó ń gba ebi, tó ń gba inú igbó wọlé, tó ń dorí fence wọlé, pé mélòó ni àwọn Boko Haram tí wọ́n ń dọ́gbọ́n wọ àárín yín pẹ̀lú gbogbo òsì tó ń ṣe, pẹ̀lú gbogbo ìwà ìpààyàn yìí tẹ́ ń pariwo, pé wá wòye àwọn tó ń wọnú ìlú àwọn illegally, pé ṣé àwọn náà ti airport ni? Kí ló tàn rèé gba visa sàn nìkan ni àwọn fẹ́ tún gbogbo ilé ayé ṣe ni? Mo ní wọ́n rí sọ ń bẹ̀rù. Wọ́n ní tí Trump ń jà fún rèé. Mo ní ṣe lóòótọ́? Wọ́n ní bí ìgbà tí àwọn Biden tó ń gba àbọ̀dè fún Amẹ́ríkà ni. Mo ní Trump ti wọbẹ̀ ní ìsìn, gbogbo yín lẹ́ ń gbè sí lẹ́yìn. Ó dá àwọn ẹmọ́jà pẹ́jù lórí ọ̀rọ̀ ti Trump. Ìròyìn ẹnì kọ́kọ́ la wá sọ asábẹ́ ẹ̀yin ọmọ Amẹ́ríkà yóò gbọ́, ẹ̀yin tí ó sì jẹ́ ọmọ Nàìjíríà tàbí dúdú tí ò tí ì níwèé, Ọlọ́run ò ní jẹ́ ẹ rákòbá lábẹ́ Trump. Àdúrà ní ẹrù mọ́ gbà kẹ́yìn náà sì kẹ́ ẹ mọ́ ná gẹ̀rẹ̀, ẹ mọ́ ná gẹ̀rẹ̀. Èèyàn mọ́ ní second plan. Láti ìgbà tẹ́ ti gbọ́ pé Trump fẹ́ dípò ààrẹ, ó yẹ kẹ́ ẹ ti mọ́ ní second plan. Ẹ mọ́ ná gẹ̀rẹ́ o. Mo mọ̀ pé kò yí sí o. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ti wá wa àfi bú àwọn tí ò ní o. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ mọ́ para yín nítorí pé kìíní o. Bó bá lè dandan bí kábí èèyàn ìpara rẹ̀ kó gún tó dé kí wàá náà ló le tó yìí. Ìfẹ́ Ọlọ́run ní ó ṣe o. Ẹ jọ̀ọ́ o, ẹ mọ̀ síra yín léṣe o. Ìyá mi kan tiẹ̀ wàá sọ fún mi pé wo Amẹ́ríkà tiẹ̀ ti sú àwọn tẹ́lẹ̀, àwọn sì níwèé tiẹ̀, ṣùgbọ́n Amẹ́ríkà tiẹ̀ ti sú àwọn. Trump ṣe, Trump ò ṣe, ká mọ̀ wò ó. Another thing tó wá mú àwọn ti Nàìjíríà yọ ṣẹ̀ṣẹ̀ náà ní tá a ti mẹ́nu bà. Wọ́n ní Biden ti fààyè gba oríṣiríṣi lamẹ́ríkà jù, pé tán bá sì ti fààyè gbà lamẹ́ríkà, ní mọ́ jó káàkiri bí iná alẹ́ ní káàkiri orílẹ̀-èdè míì, pé pàápàá jùlọ ọ̀rọ̀ tìdíbọ̀dé ọkùnrin sọ́kùnrin, obìnrin sóbìnrin. Wọ́n ní ayé ti wá bàjẹ́ tí múnú àwọn Kìrìsìtẹ́nì dùn pé báwọn ti ẹ̀fẹ̀ Trump fún nǹkan ẹyọkan yẹn báwọn àwọn láìkì. Ó dáhùn nínú ìròyìn míì táwa mọ́ wọnú rẹ̀ lọ tààràtààrà. Ẹ jẹ́ á sáré dé ọ̀dọ̀ àwọn ọmọ tí wọ́n ṣẹ̀ tú lẹ̀ yìí o. Làwa ń gbọ́ wípé ìjọba ń sojú ayé ni o. Ẹ pín hundred hundred thousand lé wọn lọ́wọ́. Níjọba ìpínlẹ̀ Kaduna ló ń ṣèyẹn o. Wọ́n kó wọn lọ sí excursion ní Aso Rock, wọ́n dáṣọ sí wọn lọ́rùn, wọ́n ti sáré fi wọ́n sí school, wọ́n fún wọn lóúnjẹ. Lọ́nà ọmọ yìí náà bá kó ìròyìn wípé wọ́n fi ìyàláyà ìyà jẹ àwọn ìyà pọ̀nbélé, pé ọ̀dọ̀ àwọn criminal náà kọ́ wọn sí, nínú ọ̀dọ̀ àwọn criminal. Bẹ́ẹ̀ náà ni wọ́n fi ebi pa àwọn eléyìí tó wá dé nísìn, pé eléyìí tó wá padà dé nísìn tó ń ké àwọn bí ẹyin, tó ń yí àwọn lójú, pé àwọn hope pé yóò mọ continue forever. Mo ní ẹ̀ ń tanra yín.
Àwọn èèyàn wá ní ṣe bí n tó yẹ kí ìjọba gan ṣe tẹ́lẹ̀ lélẹ̀ káwọn ọmọ yìí tó jáde ebọn kan tó ní àwọn ń ṣèwọ́de, ká ní irú ìtọ́jú tẹ́ wá ń fún wọn ní ìsìn kẹ́ ẹ ti fún wọn. Kì í sì sáwọn ọmọ yìí nìkan, àwọn kan ṣèwọ́de tán bá lọ tán pa o. Kálẹ̀ ẹ ti fún wọn nírú kínní yìí nínú tẹ́ ẹ ti treat àwọn ọmọ yìí pé ẹ ṣe fẹ́ lè ṣe template pé bó ṣe yẹ kẹ́ ẹ mọ́ treat àwọn ọmọ Nàìjíríà lélẹ̀, ẹ fi ṣe template, á fi fọ́nrán wọn sí nísìnyí. Á gbọ́rọ̀ lẹ́nu under my foot náà, òun náà sọ̀rọ̀ wípé ẹ kán lọ kán mọ́ dẹ̀ṣẹ̀ mọ́, pé wọ́n bà nǹkan jẹ́, ṣùgbọ́n àwọn ti dáríjì wọ́n, pé ààrẹ Tinubu ló dáríjì wọ́n o. Bẹ́ẹ̀ náà ni gómìnà Kaduna náà sọ̀rọ̀. Bó bá ṣe é tú láwọn èèbò wọn, àmọ́ ẹ̀pọ̀ àwọn èèbò Haúsá, èèbò àbòkí, àmọ́ bá yín tú wẹ́lẹ́wẹ́lẹ́ sí Yorùbá láàárín. Ó dá ẹjẹ́ asádédélé agbára kán bá wa jù sí ká wo bó ṣe lọ àti gbogbo ọ̀rọ̀ tí wọ́n fi gba àwọn ọmọ ìníyànjú ní pápápá. Ẹ bá ń sá sí ilé agbára.
Akan kowa da kowa, kamar ni ma ya ce ni ma yau lauyoyin mu yau suka tsaya a gaban kotu suka gani a da suka fito da mu da muka shiga jarabawa wannan ta rayuwa.
I would like to admonish you, young men, not to allow yourself to be used in perpetrating violence and destroying public and private property. Over 300 billion naira was lost in the protest, consisting mainly private property through looting and loss of business. I will urge you, I will advise you, you are our children, to use the opportunity of the President's magnanimous gesture in ensuring that you go back home and become responsible citizens who will contribute to the growth of the society. I will urge our governors and our elected representatives here that cut across political divides. What binds us together as citizens of the Federal Republic of Nigeria surpasses whatever that divides us. I will call on our two governors and our representatives to coalesce into a single force and ensure that these suspects are rehabilitated and reintegrated into the social fabric of our communities.
Ladies and gentlemen, Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Your Excellency, I'm going to be very, very brief. What I want to say is just to extend the appreciation of myself, my government, and the good people of Kano State to His Excellency, the President and Commander-in-Chief of the Federal Republic of Nigeria, Distinguished Senator Bola Ahmed Tinubu GCFR. And to equally extend our appreciation to you for your doggedness, for your commitment in seeing to the freedom of these minor children. Let me say, sir, that these children that participated in this unfortunate violent protest between the 1st to 10th of August, especially in Kano and Kaduna State, were ignorant of the penalties of doing what they did. To them, they are of course local people. To them, they did the right thing. But what you did is treasonable felony, punishable under the Constitution of the Federal Republic of Nigeria.
Ó dà báyìí o, Ìròyìn tá a mọ̀ wọnú rẹ̀ tààràtàrà báyìí, ó ní ti àwọn oil marketers yóò, àwọn mẹ́ta torúkọ wọn jẹ́ AYM Shafa Limited, AA Rano Limited àti Matrix Petroleum Services Limited. Wọ́n ti gba ilé ẹjọ́ lọ ní Federal High Court l'Àbújá o, pé kí ilé ẹjọ́ fagilé ẹjọ́ tí Dangote gbé wá síwájú rẹ̀, pé kó fi tàwọn rọ́pò nínú counter affidavit tí nọ́mbà rẹ̀ jẹ́ FHC ABJ CS 1324/2024. Wọ́n ní lọ́jọ́ 5 oṣù tá a wà nínú rẹ̀ yìí ni wọ́n ṣe léyìí ò yẹn ní ìjẹta. Wọ́n ní Dangote ò lẹ́tọ̀ọ́ láti dá wọn dúró pé káwọn má gbépo wọlé sínú Nàìjíríà, sórílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Dangote ló kọ́kọ́ gbé wọn lọ sílé ẹjọ́ tó ní kí ilé ẹjọ́ fòfin mú NMDPRA, àwọn downstream wọn, pé àwọn náà ń regulate industry epo, pé wọn ò lẹ́tọ̀ọ́ láti fún àwọn oil marketers ní license láti gbépo wọlé mọ́ níwọ̀n ìgbà tí ilé ìfọpo refinery ti wà Nàìjíríà. Lẹ́yìn wá ń bi pé ilé ìfọpo ló wà Nàìjíríà? Ṣé tiẹ̀ ilé ìfọpo aládàáni? Ṣé òkú amọ̀ jẹ́ ti bàbá tọmọ kó mọ̀ làálàá ní? Ṣé bí wọ́n ló ní kí wàá ní tiẹ̀ pẹ̀lú kínní? Kí lòfin sọ ló yẹ kó wọ́n sọ ẹ́. Ó ní ẹni tó fi sọ náà ni wípé tí refinery bá ti wà, tí epo sì wà ní déédéé, tí ò sí scarcity mọ́, pé kò pé n tó fi sọ ni pé kọ́ wọ́n fún yàn ní license láti gbé kò wọlé. Wọ́n ní ẹ dá padà, irọ́ ló ń pa. Wọ́n ní tó fi sọ ni pé tó bá ti deregulate industry kan, wípé àwọn players, àwọn stakeholders, wọ́n máa pọ̀ ńbẹ̀, oníkálukú àwa máa ṣe tiẹ̀, competition àwa kò ní sí pé iye báyìí gangan lèèyàn kan bọ́lọ̀ tepo, kò ní sí pé èèyàn kan ní ó mọ̀ determine iye tán tepo. Ìwọ lè gbé tí ẹ wọlé láti Dubai, kí wọ́n gbé tí ẹ wọlé láti kìíní, ìwọ lè rà lọ́dọ̀ Dangote, pé kì í ṣe dandan, pé kì í ṣe dandan pé ibi tó bá ti cheap ni àti epo tó bá dá. Làwọn yẹn bá ní irọ́ ló ń pa. Wọ́n ní ìwà àdánìkan jẹ́ àdánìkan mú àdánìkan gbénú pálọ̀ bí ẹranko ló ń jẹyọ nínú ìwà Dangote o. Wọ́n ní ó ń wá ọ̀nà láti sí àwọn ọmọ Nàìjíríà mọ̀kànnà ní o, pé tí wọ́n bá ti rí òun, kí wọ́n mọ̀ lè wo, kí wọ́n mọ̀ lè sùn, kí wọ́n mọ̀ lè jí, kí wọ́n mọ̀ lè tọ̀. Wọ́n ní ọ̀rọ̀ ìfẹ́ máa jọ ọ̀rọ̀ Lagos boy tán ní bọ́n bá sùn Èkó sùn, bọ́n bá jí lèkó tó jí. Wọ́n ní ṣé Dangote ló wà ní gbogbo Nàìjíríà ni? Wọ́n ní sọ̀rọ̀ nìkan ló ní refinery nínú Nàìjíríà ni? Wọ́n lóun yìí kan náà ló ní àwọn refinery mi ò gbọ́dọ̀ fọ epo. Wọ́n ní òun yìí kan náà ló fẹ̀sùn kan àwọn refinery pé àwọn refinery míì pé wọn ò fọ epo mọ́, pé substandard epo náà ń gbé jáde fún ọmọ Nàìjíríà. Wọ́n lóun nìkan náà ló lóun ní ẹ̀rọ tí ń fọ epo mọ́. Wọ́n ní òun yìí kan náà ló ní wọ́n nílé ìfọpo mọ́tà. Òun yìí kan náà ló tún gbẹ́jọ́ wá sílé ẹjọ́. Ṣùgbọ́n àwọn Nàìjíríà náà wọ́n wá takété, wọ́n ń wò wọ́n báyìí bí ìgbà tí àbàtà bá takété bí ẹni òbódò tán. Wọ́n ní náà wá ń wò wọ́n pé ẹ mọ́ nara yín, pé bẹ́ẹ̀ bá tí ìnara yín fọ́ lórí àtẹ̀yìn àti Dangote, kẹ́ ẹ fìyà jẹra yín dáadáa, àwọn ò ní dá sọ̀rọ̀ yín. Ṣùgbọ́n wọ́n wá ń kìlọ̀ fún àwọn oil marketers yìí tán gbé Dangote lọ ilé ẹjọ́ pé ṣé ẹ ti múra, pé ṣé ẹ lówó, pé ṣé ẹ dúró déédéé, ṣé ẹ lè bá figagbága, pé kí wọ́n lọ fi àbàrà kékeré gbà ńlá o. Wọ́n ní kán lọ wẹ́ni kúra wípé ajá tó bá lẹ́ni lẹ́yìn nìkan ló lè pa ọ̀bọ Dangote o. Wọ́n ní Dangote lè ràn wọ́n lẹ́wọ̀n o pẹ̀lú burúkú owó tó wà lọ́wọ́ rẹ̀ o. Wọ́n ní kan lára àwọn olówó ayé ni o, pé ẹ mọ́ sì gbàgbé mentality orí rẹ̀ bíi tàwọn Fúlàní ni wọ́n believe pọ̀nà ní Nàìjíríà. Ó dá o, àwa náà mọ̀ wọ́n lọ́ọ̀kan, àmọ́ wo tí ọ̀rọ̀ wọn ò já sí. Àròjọ́ musolókun ní pápá ìròyìn táwọn mẹ́nu lé báyìí, ó ní ti ìròyìn national grid àti transformer o. National grid lákọ̀ọ́kọ́ mẹ́nu lé, ẹ bá ń já sí ilé agbára ká gbọ́rọ̀ lẹ́nu Minister of Works àtàwọn stakeholders, àwọn abẹnugan, àwọn alẹ́nulọ́rọ̀ tí wọ́n ń forí lu orí tó ń sá kíjokíjo, sáré sọ̀tún sáré sósì kí national grid kó lè dúró déédéé, torí àmọ́yé ìgbà tí ó tún já kọ́dún yìí tó kanlẹ̀. Bàbá wa dé láti bẹ̀ náà, pápápá lágbà Ajégúnlẹ̀ lọ o. Wọ́n ní Kwara State ló wà. Wọn kàn ní ìròyìn ti pẹ́ tẹ́lẹ̀, wọn kan ló ti jáde tẹ́lẹ̀, ṣùgbọ́n èmi ò rí rí. Wọn á ní ẹjẹ́ ń wá fi ẹ̀yìn tèmi náà ṣe rí bẹ́ẹ̀ bá rí bọ́n ṣe tú ìfúntẹ̀dọ̀ transformer. Mu ní ṣé dókítà ni ẹni tó lè ṣiṣẹ́ yìí? Tó ti ṣiṣẹ́ nọ́ọ̀sì rí ni, tó kó gbogbo orin iṣẹ́ dání? Díẹ̀ ló kù kan gbé, díẹ̀ ló kù kan gbé kọ́ ilé ẹ̀ lọ. Ìgbà kan náà làwa náà máa ń ní, làwa náà máa ń pààrà ìdí transformer nígbà tá a wà ní kékeré. Wọ́n máa ń parọ́ fún àwọn, máa ń ní omi kan wà níbẹ̀ nígbà kan, wọ́n máa ń pè lómi mercury, pé béèyàn bá fi lè rí omi ìjò pé ó ti dolówó. Àṣẹ ọ́ìlì ló wà nù, àṣẹ ọ́ìlì dúdú. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, transformer wọn máa gbin báyìí. Àwọn transformer yìí àtijọ́ yìí máa gbin ni, yóò máa gbin báyìí níbi tó bá gbé sí.
Ẹ gbà bọ́ọ̀lù ládùúgbò, bọ́ọ̀lù yóò wá wọnú transformer, ẹ lẹ fẹ́ rè mu tànà bí dáa. Ó dára ń sá sílé agbára. Ẹja gbọ́rọ̀ lẹ́nu àwọn tó ń jí transformer wọn lọ. Wọ́n ti ń dárò transformer wọn látàárọ̀. Ó yá, pàápàá àròjọ mùsùlùkùn. Ní báyìí, ẹ jẹ́ á kọ́kọ́ dé ọ̀dọ̀ Minister of Power, ká gbọ́rọ̀ lórí ọ̀rọ̀ national grid lẹ́nu wọn, ká tó bọ́ọ̀dì sọ́dọ̀ àwọn oní transformer tọ́yọ̀ ti fún tẹ̀dọ̀ transformer wọn lọ. Ó yẹ gbóhùn sókè o, Minister of Power.
To subject this to discussions, to conversations, even to objective criticism, because all these have financial implications. I must be so recognized for inclusion in the 2025 budget. But we will not wait till then before we start implementation. Whatever we can actually cover within our 2024 budget now, and even if possible a supplementary budget, because this is a national issue and must be so addressed.
Maintenance culture is also an issue, and the relaying philosophy, we need to check that, the settings, the coordination, and of course, the underlying cause, which is high voltage in Jebba. Not just Jebba, there are other nodes that are prone to high voltage, and Jebba is one of them.
Ní báyìí, ẹ jẹ́ á sáré dé àdúgbò Ajégúnlẹ̀ o, ká gbọ́ bí ọ̀rọ̀ transformer tí wọ́n ní wọ́n yọ ti fún tẹ̀dọ̀ rẹ̀ bó ṣe jẹ́ o.
Òun lẹ rí yìí o, odidi transformer wa ní Ajégúnlẹ̀ òun leléyìí o. Ẹ wò ó, wọ́n yọ coil ni, wọ́n tún ká armored cable mọ́ o. Coil nínú transformer lẹ wò yìí o.
Wọ́n ti bà gbogbo transformer wa jẹ́.
Ẹ wò ó, ara irinṣẹ́ tó ń kó wá ó ní. Ẹ wò ó bí ìgbà tí wọ́n wà ní workshop lójúmọmọ. Ẹ wò ó bọ́n ṣe vandalize transformer.
Gbogbo oníṣẹ́ wọn.
Ó ní gbogbo irinṣẹ́ wọn rèé lẹ́ ń wò yìí o. But question táwa wá ń béèrè, ńgbà tẹ́lẹ̀ ti fún wa ní business hub ní Ọ̀fà, kí ló dé tẹ̀ ń paná?
Kí ló dé tẹ̀ ń paná wa?
Ẹ sì mọ̀ wípé danger zone níbi tí transformer yìí wà, kí ló dé tẹ̀ ń paná? Ṣé àdúgbò yìí ló yẹ ká máa paná bẹ̀? Òun rèé o. Ẹni tí ò bá mọ̀ nípa transformer, a mọ̀ pé àwọn rewinders wà nígboro. Bẹ́yìn ṣe ní ẹ̀bi tiyín ńlá wa náà ní tiwa o. Ṣó ti yé yín? Torí gbogbo wa la mọ ọwọ́ tí Nàìjíríà ó ní. Ẹ wòran, wrench tuntun, sawblade tuntun, hacksaw tuntun. Àwọn èèyàn yìí kanlẹ̀ mí ní business.
Ó ní gbogbo nǹkan tó ń rẹ́rèé o.
Àwọn cables rèé o.
Cable tó ti rẹ́rèé o, wọ́n ti bà gbogbo transformer wa jẹ́ o.
Òun lẹ́ ń wòye o.
Gbogbo ẹ̀.
Now, ẹ jẹ́ ká wá lọ sídìí pòròfo transformer gan o.
Kọ́sì gbogbo ẹ̀ láti take care. Òun ni mo fi sọ pé wọ́n ti bóyá mọ́tò mẹ́fẹ́ lọ gbé wá. Mọ́tò ló wà nígbà ẹ̀kọ́ jẹ́ wà fẹ́ ìjà. Ọlọ́run mọ̀ sí sáńgẹ́lì.
Òun rèé o. Òun rèé, ẹ wò ó, pẹ̀lú gbogbo ohun tá a ṣe sídìí transformer yìí. Bàbá, ẹ bá ń ká kínní sókè.
Wọ́n wú gbogbo ẹ̀ ni.
Òun rèé, feeder pillar rèé o. Feeder wa ní òun náà vandalize yìí o. Now, question táwa ń béèrè nísìnyí, ẹ̀yin IBEDC, ńgbà tí Ọ̀fà ti ní business hub, kí ló dé tẹ̀ ń paná láti fún àwọn èèyàn wọ̀nyí láyè láti jà wá lólè? Why? Kí ni reason tẹ́ fi ń paná? Ọlọ́jọ́ tá à ń ṣe meeting níbẹ̀ yẹn, tí technical manager ń sọ wípé àwọn ọmọ tanná lóru láti máa protect àwọn installation àwọn. Ṣé ẹ protect installation báyìí?
Ọ̀ fún wa nínú látàná. Opportunity ẹ̀ náà lò báyìí tó fi pa yé.
Ó sì mọ̀, ó mọ̀, ẹ mọ̀ wípé òru ńlọmọ ejò rìn, òru ni wọ́n ń ṣòro yìí o. Òun lẹ́tún rí yìí o. Just last year we spent over 2 million.
3 million. 3 million.
Tọ òun lẹ rí yìí o, IBEDC.
Báwo ni jàre, my brother?
Òun lẹ rí yìí o, ká tó tún níná ládùúgbò yìí.
Ṣebí yẹ yìí náà láì ṣe. Tẹ́kì àti ọmọ kan lọ́mọ kí wọ́n lọ múná wá mọ́ yín lójijì o.
Kò iná ò wọ bímọ, ṣé bí gbogbo àwọn ti tú dálẹ̀ yìí.
Wọ́n ti tú, wọ́n ti dá kíní ẹ̀ lẹ́yìn àbí?
Iná tó ń bọ̀ náà ti jáde.
Wọ́n ti dá àkàlẹ̀ sọ́ra, wọ́n fi lè rí kíní ẹ̀ ṣe.
IBEDC, èyí tẹ́ ẹ ṣe fún wa yìí kì í ṣara rẹ̀ rárá o. You were supposed not to put this area in darkness. Gbogbo eléyìí sì ní bí Ọlọ́run ti ń bẹ tẹ́mi rẹ̀ ń bẹ, àjọ máa slug it out pẹ̀lú yín ni o, torí kò yẹ kẹ́ paná wa. Kí lẹ̀ ń paná fún? Kí lẹ̀ ń paná fún?
Ọ̀rẹ́ mi, báwo ni? Sórí ara kan tí mo ń complain fún ẹ nípa iná àdúgbò wa, àwọn olè ti wá, wọ́n ti wá tú gbogbo kíní transformer wa lọ.
Èmi ò ríru eléyìí rí o.
Ẹ́ Ọlọ́run gbọ́, gbogbo transformer, kí ni wọ́n paná wa fún? Ṣé mo sọ fún gbogbo coil wa náà ti yọ, wọ́n ti yọ coil, wọ́n ti sọ́ di kolofo.
Tá ń fẹ́ tó eléyìí padà.
Well, come and look at it, my brother.
Tá ń fẹ́ tó padà.
I will send the pictures to you. This is bad. Ẹ àbí mi ò ṣàlàyé fún ẹ? Wọ́n wá múná wa lọ, wọ́n máa múná wa lọ, wọ́n ní fún wa níná òun ní nísìnyí báyìí.
Ọmọ fìlẹ̀ síbẹ̀.
Torí ó ti wọ́n ti even àwọn gan kákàn kájọ lọ síbẹ̀ yẹn ni.
You come and look in fact, mo fẹ́ kó wá wò láre, kó wá wò. This is bad. We will be in darkness for the whole of this year báyìí again. Ta ló fẹ́ ṣe fún wa báyìí? Ẹ ta ló fẹ́ ràn wá lọ́wọ́? Fún màá yẹ kò ṣe wàá ní kí wọ́n mú náà bí báyìí lọ mọ́ sí bàtí ń sọ fún ọ bó bá tẹ̀ máa mú ọ lọ, kán mú lọ lójúmọmọ, kán mú lọ lálẹ́, kán mú lọ lóru.
Ó rẹ̀ káàbọ̀ padà oníbàyẹn jẹ́ àgbà ìránù lọ. Ẹ̀rù ń báyẹn, kò sógun kò sọ̀tẹ̀, kò sógun kò sọ̀tẹ̀, ìránù ò bá wa jà, Israẹli náà ń bá fà á. Ọmọbìnrin mọ̀ ní o tó bọ́ ìjáàbù lára, ó bọ́ rẹ̀ sí o níta gbangba o. Wọ́n ní àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ti ké pe àwọn aláṣẹ ìjọba orílẹ̀-èdè Iran láti tú ọmọbìnrin kan tó bọ́ aṣọ rẹ̀ ní ilé ẹ̀kọ́ gíga fásitì Azad nílùú Tehran lórílẹ̀‐èdè náà sílẹ̀ ní àtìmọ́lé wọn ti mú un. Ìjọba ní obìnrin yìí gbé ìgbésẹ̀ náà láti tako òfin wíwọ ìjáàbù fáwọn obìnrin tí ìjọba bá gbé kalẹ̀ ni. Lọ́jọ́ Àbámẹ́ta ọ̀sẹ̀ tó kọjá ní fọ́nrán kan ṣàfihàn obìnrin kan tó kó aṣọ àwọ̀tẹ́lẹ̀ lásán lára rẹ̀ níbi tó jókòó sí níwájú yunifásitì yìí. Fídíò míì tó ṣàfihàn bí obìnrin míì bó tún ṣe bọ́ àwọ̀tẹ́lẹ̀ tiẹ̀ náà. Lẹ́yìn náà làwọn ẹ̀ṣọ́ fi tipátipá mú wọ inú ọkọ̀ lọ. Ṣùgbọ́n o, fásitì Azad ti sọ pé àrùn ọpọlọ ló ń da obìnrin náà láàmú o, àti pé wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn àwọn alárùn ọpọlọ fún ìtọ́jú tó péye. Obìnrin yìí lóun ò lárùn ọpọlọ, ó lòun jà fẹ́tọ̀ òun àti ẹ̀tọ́ gbogbo àwọn obìnrin ní Ìránù. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ obìnrin lórílẹ̀‐èdè Iran ló ti bu ẹnu àtẹ́lu ọ̀rọ̀ tí ilé ẹ̀kọ́ fásitì náà sọ o, wípé ọmọbìnrin yìí ní àrùn ọpọlọ. Wọn ní irọ́ ni. Wọ́n ní obìnrin yìí ń jà fáwọn obìnrin ní lóríṣiríṣi òfin tí ìjọba fi dè wọ́n, tí àwọn ìjọba gbé kalẹ̀ nípa sọ wíwọ̀, wípé kí ló dé tẹ́ mọ́ ní kàn mọ́ borí látorí, kàn mọ́ borí látorí dé èékánná ẹsẹ̀, wípé ṣé ìyẹn túmọ̀ sí wípé àwọn bo ìwà. Ó lé ní 500 èèyàn tó kú lásìkò ìwọ́de tó wáyé lọ́dún 2 sẹ́yìn lẹ́yìn tí obìnrin kan, Mahsa Amini, kú sí àtìmọ́lé ọlọ́pàá lórí ẹ̀sùn wípé kò wọ ìjáàbù dáadáa. Ó wọ ìjáàbù, ṣùgbọ́n wọ́n ní ò wọ̀ dáadáa. Ó sì kú sí ẹ̀wọ̀n, wọ́n mú pamọ́ sí àhámọ́, ó sì kú bẹ́ẹ̀. Ìwé ìròyìn kan náà sọ pé obìnrin kan forí gbá ilẹ̀kùn ọkọ̀ tí wọ́n fẹ́ gbé wọ̀ ní tipátipá. Ó mọ̀ wá ga báyìí o. Ṣùgbọ́n báyìí, àjọ àjàfẹ́tọ̀ọ́ yẹn, Amnesty International, wọ́n ti ń ké gbàjarè, wọ́n ti ń pariwo lé wọn lórí báyìí pé ẹ tú wọn lẹ̀, ẹ tú ọmọbìnrin náà lẹ̀. Tipátipá tí kúùkù kọ́ lèèyàn fi ń wọ ìjáàbù, wọ́n bá ṣe wọ anybody ló lè múra. Kí ló dé tẹ́ẹ̀mọ́ fi tipátipá mú wọn nínú ooru burúkú? Ṣùgbọ́n ṣe rí ìròyìn tàbí hàn inú ìròyìn lérèfé ń tí Wike ń fojú àwọn oní ìjáàbù rí. Wike wọ́n ló kàn ń kó everybody lọ́ntì ẹ̀ ní o ní Àbújá, ó kàn ń kó wọn ní. A sì gbọ́ pé ọ̀rọ̀ jáàbù yìí ò le tó báyìí ní Iran tẹ́lẹ̀ o, àfìgbà tí USA kú òǹbẹ̀, tí àwọn olùtakò ìjọba tán gbàjọba wọn láti gbà náà tí ń wọ̀n fún wọn. Bó ṣe wọ́ rèé báyìí ló yẹ ó ṣe wọ̀ mọ́ wọ̀ báwọn òdì ló wọ̀ sí. Oríṣiríṣi ń táwọn Haúsá yín ń wá Nàìjíríà, àwọn Fúlàní ń tán wá Nàìjíríà nù. Ó dá wà ní ìrìjù báyìí lọ nínú ìròyìn ọlọ́mọlú lónìí o. Níyàn ṣe Ọlọ́bẹ̀ ṣe o, àwa tá a fìfẹ́ jẹ́ náà, a kó àìbínú o, àmọ́ ríra wa báwo. Ọlọ́run ò ní fi wá sílẹ̀ ní ìgbà kọ̀ọ̀kan láṣẹ Ọlọ́run Èdùmàrè o. Ní báyìí, ó dá ní báyìí, ẹjẹ́ àmọ́ dágbére lórí ètò ẹ̀ àfìrè pàdé lọ́la. Báyìí ẹ bá yẹ bá a pín kó kálí kó kápẹ́ mọ́ bá a kọ́ ìmọ̀ràn yín sínú comment section káàyà lè rí nǹkan lò. Ibà rẹ̀ náà ní ibà gbé wọn débẹ̀, ibà yànnàná, ibà sáná wọlé. Èmi náà ní ibà àkànjọ abẹ́ǹkó, ibà kéde fún Yorùbá Nation, ibà tíkúmi àìtíkúyò, ibà rìn gìnìgìnì, ibà gbáǹkọ́gbì. Èmi náà ní ibà sísọ lójú eégún, ibà nọ́mbẹ̀. Ẹ mọ́ pè mí ní ibà national grid o. Wọ́n bá ti wà fẹ́ ṣe ibà national grid, ṣé ti Nàìjíríà lẹ́yìn ó ṣe? Ó dáa, á pè pàdé lọ́la o. I love you o. Goodbye, we'll see tomorrow.